A ti jọ jẹ́ ọ̀rẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n kí ló fàjà wa? Ò ní pé ìrètí mi dòfo lọ́dọ̀ wọn. Expectation mi ni pé tán bá ti dé, wọn ó ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Ọọ̀ni tilé Ifẹ̀. Aláàfin tí wọ́n ní mo dójú sọ, mo ti kọ́kọ́ fẹ́ràn Aláàfin ọ̀hún rí o, because nígbà táwọn ò tí ì dá Aláàfin mọ̀, lèmi ti dá Aláàfin ọ̀hún mọ̀. Kó tó di pé Aláàfin máa jọba tàbí wọ́n máa pick ẹ̀ fọ́ba tàbí pé wọ́n máa mọ̀ fáwọn jọba ni mo ti mọ Aláàfin.
Ibo lẹ ti jọ mọ́ra?
Àmọ́ra náà ni. But unfortunately, látọjọ́ tí mo ti lọ síbi ìwúyè ni mo ti wà disappointed. Títí dòní náà mo ti wà disappointed. Now, àbá ti wá sọ, àbá ti mẹ́nu kúrò ńbẹ̀, a lè mẹ́nu dákẹ́ ńgbà tí wọ́n ń sọ àwọn ìtàn tí ọ̀dà wá látọ̀yọ́. Àwọn tí wọ́n súnmọ́ Aláàfin, àwọn ló ń bí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, pàápàá àwọn tó sọ pé wọ́n ń ṣèròyìn fún wọn.
Ìgbà kan o, àwo kan, ẹ jọ sà, irú èèyàn wo ni Lájí Abbas jẹ́ sí?
Àmọ́ra àsìtàn.
Ẹ ríra rí?
Òun náà ń sọ àríra rí, òun náà ń sọ̀rọ̀, èmi náà ń sọ̀rọ̀, sẹ́mi àti ẹ̀ ò ríra rí ni. Àjọ ń gbòòsà afẹ́fẹ́ ni, ìtàn wá sì ń takora.
Ẹ̀hẹ́n, ibi tí mò ń lọ nìyẹn. Àwọn èèyàn ní ṣùgbọ́n ẹ máa ń takora yín. Ta wá ló ń sòótọ́, ta ní ń sòdodo?
Ẹ̀yin èèyàn wa nílé lóko, orúkọ mi ni Tóyọ̀sí Adésànyà, òṣèré orí ìtàgé ni mí. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ẹ máa wò ó.
Ẹ máa bá wa wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ ṣé gan.
Ǹjẹ́ mo tún dé bí mo ti dé? Tóbi Fásùgbà ló kọ mi o. Mo kí gbogbo ẹ̀yin èèyàn jákèjádò àgbáyé, gbogbo olólùfẹ́ òdodo, gbogbo olólùfẹ́ ìtẹ̀síwájú àwùjọ, gbogbo ọmọ kóòtù òjíire, mo kí yín o. Ní dédé àsìkò yìí, mo ní èèkàn ọ̀gá wa ni wọ́n jẹ́, torí látọdún tí mo ti mọ̀ wọ́n, a bá wọn nídìí iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ yìí ni látàyè rédíò lọ́hùn-ún tipẹ́tipẹ́ tá a sì ń wo àwòkọ́ṣe wọn. Ẹja ńlá ni àlejò mi ní dédé àsìkò yìí. Inú mi sì dùn láti ṣàfihàn wọn fún yín lórí ètò yìí lónìí. Mo láyọ̀ láti kí bàbá wa, torí wọ́n ti di bàbá wa, ọ̀gá wa, ọ̀gá mi, Adéoyè Àbẹ̀fẹ́ Owólabí, àkàndá ọ̀rọ̀ Awíkonko, a sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀, wọ́n ní bí bàbá ọlọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ọlọ́rọ̀ gan ó ṣe. Mo kí yín, ẹ kú dédé àsìkò ìsà.
God bless you, brother mi.
Ẹ ṣeun o.
Kẹ́kẹ́ ni mo máa dúró fọ́ tilẹ̀. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa pé ẹ kú dédé àkókò yìí ibi tẹ́ bá wà.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Nínú àsìkò yín tó dí púpọ̀, ẹ fi àsìkò sílẹ̀. Ṣùgbọ́n àwọn ìbéèrè kan ó ní ọ̀pọ̀ ń béèrè tó sì wù mí láti bi yín ní dédé àsìkò yìí. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí, ká ti bi pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ. Awíkonko lọ̀pọ̀ ń pè yín, àwọn míì á sì pé àkàndá ọ̀rọ̀ Awíkonko. Orúkọ àpèjẹ yín làwa mọ̀ sí. Kí ni àpèjà orúkọ yín gan, ìyẹn orúkọ àbísọ?
Tó bá jẹ́ ńgbà kan ni mi ò kì í sọ orúkọ àbísọ mi. Ṣùgbọ́n nígbà lẹ́yìn ìgbà tí mo ti sọ síta fúnra lára mi, ìgbà tí mo fẹ́ ṣayẹyẹ ọjọ́ ìbí, mo sọ orúkọ mi. Ó pé Adéoyè Àbẹ̀fẹ́ ló kọ mi, Owólabí ló kọ bàbá mi.
Ọ̀dà, ẹ ṣeun. Kí ló bí orúkọ àpèjẹ yín yẹn gan, àkàndá ọ̀rọ̀ Awíkonko?
Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní orúkọ ọmọ nìjánu ọmọ. Àwọn èèyàn kan wà tó jẹ́ pé tí wọ́n bá fẹ́ ṣe nǹkan, wọ́n ó ronú sí orúkọ tán fẹ́ jẹ́. Àwọn èèyàn kan wà tó jẹ́ pé orúkọ àlàjẹ́ wọn ti wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó máa ní nǹkan tó bí. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, táwọn èèyàn bá wò ó dáadáa, wọ́n á wò pé kí ni ìtumọ̀ rẹ̀ ṣá, kí ni ìtumọ̀ àkàndá ọ̀rọ̀ Awíkonko? Now, àkọ́kọ́ ni wípé láti bẹ̀rẹ̀ ayé mi títí tí mo fi dàgbà tó báyìí, mo mọ̀ pé àkàndá ni mí. Torí n tí mo bá ṣe, tí mo bá mú jẹ, àwọn ẹgbẹ́ mi ó jìyà rẹ̀. N tí mo bá ṣe tí wọn ò fi bí mí, tó bá jẹ́ ẹgbẹ́ mi kan ló ṣe é, wọn ò fi bí. N tí n bá sọ láti ìgbà tí mo ti kéré, ọmọ ẹ̀kọ́ ọmọ kékeré ó mọ̀ pé èèyàn lájẹ́. Tẹ́ bá sọ pé à ẹ má dọ̀dọ̀ ẹni kan báyìí o, pé àjẹ́ ni ẹni yẹn o, èmi wà lọ sọ́dọ̀ ń tọ̀ máa wá béèrè pé mọ́mì wọn lájẹ́ ni sẹ́ẹ̀sì pa mí jẹ. So gbogbo àwọn nǹkan yẹn jẹ́ kí n mọ̀ wípé àkàndá ni mí. People treat me differently.
Bóyá ní primary school, ní secondary school, títí tí mo fi jáde, torí mo rántí ìgbà tí mo wà ní primary school, àwọn tíṣà máa ń róúnjẹ fún mi. Ọmọ primary one, primary two, àwọn tíṣà máa róúnjẹ fún mi. Kì í ṣe pé mi mú oúnjẹ tèmi wá léèwé, àwọn olóúnjẹ gan máa ń fún mi lóúnjẹ. So wọ́n máa ń treat mi láàyè ọ̀tọ̀. Gbogbo nǹkan tó wá ṣẹlẹ̀ sí mi láti kékeré títí tí mo fi dàgbà, ó fi mí hàn gẹ́gẹ́ bí àkàndá. Now, kí wá lọ̀rọ̀ fi wọnú ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá mọ̀ mí náà máa ń pè mí ní ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀. Màmá kan wá wà níwájú ilé ọ̀dọ̀ mi nígbà tí mò ń gbé Ṣàngó. That was 2003. Ó wá mọ n tó máa ń pè mí ní kìkì ọ̀rọ̀, kìkì ọ̀rọ̀, kìkì ọ̀rọ̀. Wọ́n ní, "Ah, Àbẹ̀fẹ́, kìkì ọ̀rọ̀." So níbi tí ọ̀rọ̀ ti jẹ wọlé nìyẹn. Awíkóńkó, bó bá ṣe rí mo ṣe máa sọ. Kò jẹ́ kí n lọ́rẹ̀ẹ́, kò dẹ̀ jẹ́ kí n wá ọ̀rẹ́, torí pé téèyàn bá súnmọ́ mi, màá sọ òótọ́ ọ̀rọ̀ ilé ayé ẹ̀ fún. Ìṣẹ̀lẹ̀ kan ti ṣẹlẹ̀ rí tèmi àtèèyàn kan jọ ń gbénu ilé. Ó mú mi lọ sọ́dọ̀ ọ̀rẹ́bìnrin ẹ̀ pé àkájọ lọ kí i. Ọ̀rẹ́bìnrin ẹ̀ wá lóyún, wá kọ́ wá lòun nígbà. Ìyá ọ̀rẹ́bìnrin ẹ̀ wá jí wálé wa láàárọ̀ wípé ó ṣáà tó ń jiyàn pé òun kọ́ ló ní. Màmá yẹn wá ní ẹnu mi ló ti fẹ́ gbọ́rọ̀. Ìmọ̀dínà sọ wípé Gani ló lóyún. Àbẹ̀fẹ́, ìwọ dàgbà jù wọ́n lọ, ṣé lóòótọ́ ni àbí bẹ́ẹ̀ kọ́? Mo ní Gani ò jẹ́ bí èmi jiyàn pé òun kọ́ ló ń lóyún. Ní tó bá sọ pé òun kọ́ ló ń lóyún, irọ́ ni. So ìyẹn fàjèmí àti bọ́ ìyẹn gáà ìyẹn nígbà yẹn. Bọ̀ mo láǹfààní àti sọ pé òun náà ni ẹni yẹn bí gbogbo ọmọ tó bí nínú fún lónìí. Ọkọ̀ oyún yẹn, èmi ni mo dúró gẹ́gẹ́ bí bàbá ọmọ lọ́jọ́ òkú mi mo lọ. Tán bá fẹ́ rògùn, tán bá fẹ́ ra nǹkan, yes, of course, tán bá fẹ́ rògùn, tán bá fẹ́ ra nǹkan, èmi ni mo máa ń represent, èmi ni mo máa ń yọjú síbẹ̀. Èmi lọmọ yẹn máa ń béèrè lọ́wọ́ ẹ̀. So mo ṣe tèmi gbà yẹn. Ó túmọ̀ sí pé bí nǹkan bá ṣe rí ni mo ṣe máa sọ. Kọ́tsọ̀ mi ni, ilé ayé mi ni. Ìjọ́kíjọ́ tí n bá ti parọ́, mi ò ní rántí mọ́. Ṣùgbọ́n tí mo bá sọ lénìí, tẹ bá bí mi lọ́dún 10 sí ìsìn, the same thing náà mo sì máa sọ. Ní tó jẹ́ kí n yóò tọ́ láàyò nìyẹn. Ànégè nílé wa, wọ́n máa ń pè wá ní apẹ́láyé bí olóòótọ́.
Ó dáa, ọmọ ìlú wo gan-an ni yín?
Ọmọ ìlú mẹ́rin.
Ẹ̀rìn.
Ìlú mẹ́rin, ìlú mẹ́rin.
Ok, ìlú mẹ́rin ẹ̀ ẹ̀ ok.
Ọmọ ìlú mẹ́rin, ọmọ ìlú mẹ́rin ni mí.
Ṣùgbọ́n ìlú kan ṣoṣo ni ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ. Tó bá pọ̀ jù, wọ́n á ní ìlú méjì. Wọ́n á ní àwọn ní wá láti ti ìdílé bàbá àwọn àti tìyá àwọn ló fi jẹ́ méjì sà.
Ìlú mẹ́rin lèmi ti wá.
Bó ṣé èèyàn mẹ́rin ló bí yín papọ̀ lẹ́ẹ̀kan ni àbí bò ó?
Irọ́, irọ́.
Ẹ sí àwò.
Tí gbogbo wa bá nígbàgbọ́ pé Ilé Ifẹ̀ lórírun wa, ọmọ Ifẹ̀ ni mí. Ṣùgbọ́n Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ ni mí. Tán bá wá kì mí, wọ́n wá kì mí ní ìyẹ̀rú ọ̀kìn ọlọ́fàmọ̀jọ̀, ó túmọ̀ sí pé Ọ̀fà ni mí. Ìpẹ́tùmọ̀dù ni wọ́n bí mi sí.
Ẹ wo bí ẹ tún gbà lọ yìí.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà, kí ni ìbẹ̀rẹ̀ ìgbésí ayé yín gan? Ẹ kàn bá a sọ díẹ̀.
Wọ́n bí mi bọ́n ṣe ń bí ọmọ, èmi náà dàgbà bí ọmọ ṣe ń dàgbà, ṣùgbọ́n ìdàgbàsókè mi ó fẹ́ rí bákan bákan díẹ̀, torí pé bàbá tó bí mi, wọ́n ti dàgbà gan kí wọ́n tó bí mi. Mo fẹ́ lè sọ wípé torí mo béèrè lọ́wọ́ mọ́mì mi pé kí ló dé tán fi máa fẹ́ bàbá tó ti dàgbà tó bẹ́ẹ̀, àti pàápàá ẹni tó ti níyàwó tó ti pọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n nù mí wá dùn wípé wọ́n bí mi sínú ìdílé yẹn, torí pé gbogbo wa ò jogún nǹkan lọ́wọ́ bàbá wa, jogún ọpọlọ pípé. Bẹ́ẹ̀ ni, olùṣọ́ àgùntàn bàbá mi, àwọn tó súnmọ́ wọn máa ń sọ wípé tí dádì mi bá ṣàlàyé nípa ọ̀run rere, yóò dàbí pé kéèyàn parẹ́ kó sì máa lọ ọ̀run rere. So ibi tí wọ́n gùdù dé nínú ọ̀rọ̀ sísọ. So ìyẹn wá jẹ́ kí n máa fìyẹn console lára mi pé wẹ́ẹ́ a jẹ́ pé kádàrá sọ pé wọ́n fẹ́ bí mi síbí torí nǹkan tí mo fẹ́ jẹ́ ni, because tí bàbá mi bá máa bí mi, wọ́n á bí mi at the age of 72. Bàbá mi kú ńgbà tí wọ́n pé 78, mi wà lọ́mọ ọdún 6. Tabaru 6 mọ́ 72 ló máa jẹ́ 78. So n ló fa àwọn irun funfun lórí, irun funfun lágbọ̀n. Ewu orí ni wọ́n fi bí mi. So kádàrá ló sọ pé màá wáyé lọ́nà tí mo gbà wáyé, lásìkò tí mo wáyé. Tí n bá wáyé lásìkò tí mo wáyé, mi ní ṣe nǹkan tí mò ń ṣe, nǹkan míì ni màá máa ṣe entirely.
Ó dà, ẹ ṣé.
So
Ẹ tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú.
Oh, so ìgbà èwe mi ọlọ́díẹ̀, nígbà mo wà lọ́mọ ọdún 6 tí bàbá mi kú, wọ́n gba ìyá mi nímọ̀ràn láti lọ fẹ́ ọkọ mi. Nǹkan láyé ìgbà yẹn wọ́n sì ń súpó.
Arínú ọmọ bàbá mi tó ju ìyá mi lọ dáadáa, wọn láti gbà wọ́n nímọ̀ràn pé, "Ìyá Adéoyè, ọmọ kékeré ara ẹ̀ nìwọ o, ó tó di pé wọn ó tiẹ̀ mọ sọ̀rọ̀ nípa opó sísú, tètè bẹ́sẹ̀ sọ̀rọ̀, kó mọ̀ jẹ́ párúgbó kan náà ni wọ́n tún sú ọ lópó fún." Ṣùgbọ́n ọmọ ìyàwó ọ̀lẹ là á gbà, kò sẹ́ni tí gbọ́ ọmọ ọ̀lẹ. Wọ́n release ìyá mi láti lọ, wọn release mi láti tẹ̀lé. Àwọn tí ò wá release mi láti tẹ̀lé wọn, kì í kò sí ẹni tó fẹ́ tọ́jú mi bí ìyá mi ṣe máa tọ́jú mi. Tí wọ́n bá tọ́jú mi náà, mi ò lè dàgbà o. Ọmọ ọdún 6, kò sí bùkátà kan tí mo lè dágbélé ayé mi. Ṣùgbọ́n ń ṣèyá ò ní jọ̀yá, ń ṣe bàbá ò ní jọ bàbá láéláé. À ń bọ̀sìnbọ̀sìn nínú ìgbéyàwó tó jẹ́ wípé ìyàwó 10 ni bàbá mi ní, ìyá mi ni ìyàwó kékeré jù. Ẹ rí i pé family ilé ńlá ni mo ti jáde. Gbogbo ìyàwó mẹ́wẹ̀ẹ̀wá ló ń gbé lójú kan o. Kì í ṣe pé bóyá wọ́n fẹ́ wọn síbí, wọ́n fẹ́ wọn síbí, no. Ìyàwó mẹ́wẹ̀ẹ̀wá ló gbé sójú kan. Mo gbọ́njú mọ́ mẹ́sàn-án bẹ̀, ṣùgbọ́n méjì péré ló kù láyé nu wọn nísìnyí, ìyá mi àtẹnìkan. Now, ńgbà tí mo wá wà ní kékeré òun, ọmọ passage ni mí. Àárín ọ̀dẹ̀ ni mo máa ń tẹ́nì mi sí. So tí n bá ẹni mo máa fi sùn, tó bá tí n bá jí làárọ̀, màá lọ wẹ̀, màá múra léèwé, màá lọ, màá padà dé, màá máa ródò ní passage ńbẹ̀ náà. So láti ọmọ ọdún 13, ìgbà tí mo ti pọ́ ọmọ ọdún 13 ni mo ti ní akitiyan, ṣùgbọ́n mo nígbàgbọ́ nínú àtẹ́lẹwọ́ mi. Láti ìgbà náà ni mo ti máa ń ṣàgbàro káàkiri, ká lọ báyàn ṣàgbàro, ká lọ báyàn kásàn, ká lọ báyàn ru ọsàn, ká lọ ru kòkó, ká lọ ru ẹyìn tán bá ṣí ẹyìn tán. So mo nígbàgbọ́ nínú àtẹ́lẹwọ́ láti ìgbà náà. Bí ìbẹ̀rẹ̀ ìgbésí ayé mi ṣe rí díẹ̀.
Ìlú wo lẹ wá wà ní gbogbo ìgbà yẹn?
Ìpẹ́tùmọ́dù ni, ọmọ Ìpẹ́tùmọ́dù ni mí. Ọ̀yọ́ ni mí. Ogun ló lé wa kúrò lọ́yọ̀ọ́ dépẹ̀tù. Àtàwa àtàwọn tó ń pè Mọdákẹ́kẹ́ lónìí lájọ kúrò lọ́yọ̀ọ́ at the same time. Gbogbo wa lájọ gbà Pẹ̀tù wọlé. Àwọn ń lọ síwájú, àwa dúró síbi tá a wà ní. Ìgbà tán défẹ̀ ni wọ́n tó ń jẹ́ Mọdákẹ́kẹ́. Ọ̀yọ́ ni wọ́n nígbà tí gbogbo wa jọ kúrò.
Ó dáa, ó dáa. Ẹ jọ̀ọ́, àwọn èèyàn ń sọ pé bloggers nìyín, wípé owó social media ló dé tẹ́ ẹ bọ́ bẹ̀, tẹ́ ẹ ń hun Yorùbá jọ láti fi pawó wá nǹkan ẹnu sà. Ṣé bloggers nìyín ni àbí bò ó?
Ìwọ náà ti sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wípé látàyè rédíò. So because mo ti wà lórí rédíò as far back as 2003, ẹ̀rí máa jẹ́ mi nìṣó ń bẹ, torí pé àwọn tó mọ̀ mí látìgbà náà mọ̀ mí dì sìn. Àwọn tó mọ̀ gbà tí mo bẹ̀rẹ̀ ètò lórí rédíò mọ̀. Olúkáyọ̀dé Adébóyè of blessed memory, ó wà láyé, ó wà láyé ńgbà náà, àjọ ń ṣètò káàkiri ni. Bánjọ Jẹ́dẹ̀jì wà láyé, ó wà láyé, ó ń bẹ lẹ́kọ̀ọ́ nìsín. Gbogbo àwọn wọ̀nyẹn, ẹ̀rí máa jẹ́ mi nìṣó ni. Gbogbo alájọ mọ́ra wa, Ṣínà Àmọ́dù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lábẹ́òkúta, gbogbo alájọ mọ́ra wa nígbà náà. Mo dẹ̀ láǹfààní àti sọ pé 2004 ni mo ṣe record àkọ́kọ́ tí mo pè ní Ìkìlọ̀ fọ́mọ Odùduwà. Ó túmọ̀ sí pé kí social media ó tó dé, ká tó mọ̀ pé nǹkan kan máa jẹ́ Facebook rárá, ńlá tí ń jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Lẹ́yìn jẹ́ nǹkan bá pè mí ní blogger, màá dáhùn pé yes. Ìdí ni pé all rounder àbí all round entertainer ni mí. Gbogbo nǹkan tí wọ́n ń pè ní ọ̀rọ̀ sísọ pátápátá ni mo ti kópa, ni mo ti kúnjú òṣùwọ̀n dáadáa. Àwọn èèyàn kan wà tó jẹ́ wípé ìsọ̀rí èèyàn méjì lọ́lọ́run bá dá. Ìsọ̀rí kan igi ni wọ́n, ìsọ̀rí kan irin ni wọ́n. Àwọn ìsọ̀rí tọ́lọ́run bá dá ní igi, ọ̀nà kan sàn án ni wọ́n máa ń tọ̀, wọn ò lè bend síbòmíì. Ọ̀nà kan tí wọ́n mọ̀ náà máa ń tọ̀. But àwa irin ni wá. Ìwọ kì wá bọnú ná, mú wa jáde, o lè fi wá rọ ọkọ́. Kì wá bọnú ná, yọ wá jáde, o lè fi wá rọ àdá. Kì wá bọnú ná, mú wa jáde, o lè fi wá rọ akọ́rọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A lè diversify sí many things. Èmi kan ṣoṣo as a comedian, mo ń anchor program lóde àríyá gẹ́gẹ́ bí MC, mo ń ṣètò lórí rédíò perfectly téèyàn kan kò lè sọ wípé kí n sún sẹ́gbẹ̀ẹ́, kí ni ń sọ ń bẹ̀. Mo ń ṣètò lórí tẹlifíṣàn perfectly tẹ́nìkan kan ò lè fọwọ́ tì mí sẹ́gbẹ̀ẹ́ kan wípé kí ni ń sọ. Akéwì tó dángájíá ni mí tí mo lè dupò láàrin àwọn tí ń kéwì nílẹ̀ káàárọ̀ òjìrè lónìí. Tó téèyàn bá wá pè mí ní blogger, ara ẹ̀ náà ni. Ṣùgbọ́n mo kóra mi papọ̀ sórí ìsọ̀rí tọ́pọ̀. Akàròyìn ni mí perfectly lédè Gẹ̀ẹ́sì, lédè Yorùbá tó dán mọ́rán, tí ì ṣe pé ń mọ̀ pé mọ́gàjí mọ́gàrà tàbí tọ̀rọ̀ ọmọ kọ́ mi lẹ́nu. So àwọn tí bá ń pè blogger, ó jẹ́ wípé àwọn tí òye òye tí ọmọ pìlẹ̀ mi, àbí tó jẹ́ pé fóònù ló sọ wọ́n dẹni tí ń sọ̀rọ̀, àwọn ló lè sọ bẹ́ẹ̀. Everybody tó bá mọ̀ mí mọ̀ wípé mò ń practice television fashion, TV fashion ni mò ń practice. Mi practice blogging.
Nǹkan pè ní blogger ni pé nǹkan pè ní blogging ni kéèyàn máa blog èèyàn, that is, ó dójú sọ ẹnìkan. Bọ̀tẹ́ ẹ̀ lè sọ bẹ́ẹ̀, kò sí nǹkan tí mi ò kí ń dá sí. Mò ń dá sọ́rọ̀ òṣèlú, mò ń dá sọ́rọ̀ ìdìbò, mò ń dá sọ́rọ̀ ilé ayé, mò ń dá sọ́rọ̀ ẹ̀sìn, mò ń dá sọ́rọ̀ àṣà, mò ń dá sọ́rọ̀ ọ̀tàn. So ẹnìkan ò lè fi mí wé blogger, ṣùgbọ́n mo ń ṣiṣẹ́ blogging lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó bá wù mí, ṣùgbọ́n mo lè diversify. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ò lè ṣe n tó bá rọ̀ mọ́ intellectuality, as in tó rọ̀ mọ́ ká gbé ọpọlọ kalẹ̀ tàbí ká fi òye ká fi yànnà náà ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ò lè ṣe o, tó jẹ́ pé sàn ojú ọ̀nà ètò kan tí wọ́n mọ̀, òun náà ni wọ́n lè ṣe. So ẹni tó bá ń pè mí blogger kò dá mi mọ̀, èmi dára mi mọ̀, àwọn tó sì mọ̀ mí mọ̀ mí.
Àwọn kan tiẹ̀ tó ń fi kún nínú ilé agbára tí mo wà yìí, nínú stúdíò títà wá ń bí pé kódà ẹ tún fi kan kún. Èmi náà sì rántí pé ohun tíátà tún lẹ jẹ́, òǹṣèré.
God bless you. Láti 1999 ni mo ti darapọ̀ mẹ́gbẹ́ òṣèré orí ìtàgé. Èmi náà sì tún ya fíìmù, mo tún gbé sinimá jáde, mo ń gbé fíìmù jáde.
Tọ́ ó dáa, ẹ ṣeun. A rí wípé lóòótọ́ ẹ mo fẹ́ béèrè béèrè kan, ṣùgbọ́n ẹ ti dáhùn, ẹ ti sọ díẹ̀ nínú ọ̀rọ̀ yín pé kódà ẹ tún ń ka ìròyìn lédè Gẹ̀ẹ́sì. Mo fẹ́ ní ó dàbí ti Yorùbá nìkan, èdè yìí nìkan lẹ máa ń sọ lẹ́nu, àti pé n tó ní ṣe pẹ̀lú àṣà yìí lẹ máa ń gbé lárugẹ jù. Bẹ́ẹ̀ bá wo ìmúra yín, ìsọ̀rọ̀ yín, ìṣe yín bọ̀, kí ló dé tó jẹ́ pé ẹ wò pé nǹkan míì ní kẹ́ ẹ lọ ṣe nídìí iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ yìí? Aláwọn míì tẹ́ pé apá àgbò míì làwọn dúró sí, ṣùgbọ́n tọ̀rọ̀ pé tilẹ̀ wa yìí, ó máa ń ká yín lára gan, bí ìgbà tí ijó bá káni lára tá a dìkú kù jó ni.
Gbogbo wa náà la máa ń ní àfojúsùn ká tó ṣiṣẹ́ kan o. Tóbi.
Àgbọ́yé.
Èmi àti ẹ ti mara ní ìsìn, ó ti pọ̀ lọ́dún.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Àfojúsùn tèmi ní tó gbé mi dédìí ọ̀rọ̀ sísọ ò ní pé mo lẹ́bùn, mo fẹ́ fẹ̀bùn mi hàn, mo fẹ́ràn káwọn èèyàn máa gbọ́ mi. Bóyá owó wà ń bẹ̀ o, bóyá owó ò wà ń bẹ̀ o, bóyá màá rówó ń bẹ̀ o, bóyá mi ò rówó ń bẹ̀ o, iye mi ò sí sí ọkàn mi ò lọ síbẹ̀. Ní tí mo kàn fẹ́ ni pé ẹ ló sà á gbọ́ yín o, ẹsẹ̀ gbọ́ ètò yín tán ní í ṣe, Ọlọ́run mọ̀ fún yín ṣe o. Ní tó ti èmi dórí rédíò nìyẹn. So later ni ó wá di pé bóyá tọ́rọ́ kọ́bọ̀ ó mọ wà mí, àwọn èèyàn mọ polówó ọjà, wọ́n mọ tibẹ̀ pé wá lọ sóde àríyá ká wá MC. Later nìyẹn wọlé wá. Now, n tó wá gbé mi dédìí ọ̀rọ̀ Facebook àbí nǹkan kan ò ní wípé àkọ́kọ́, mo fẹ́ràn àṣà. N tí ilé ayé mi dálé lórí nù. Gbogbo nǹkan tí mo bá fẹ́ ṣe, mo fẹ́ jẹ́ kó jẹ́ ti Yorùbá nìkan. Mo calculate wípé tó máa sọ pé ẹ̀yà Yorùbá àbíran Yorùbá, approximately of 50 million people ni wọ́n máa ń kà wá sí. Àwọn kan sọ pé 30 million, àwọn kan sọ pé 35 million, àwọn kan á sọ pé 50 million, ká sọ pé 50 million. Òye yé mi pé mo ti ní category èèyàn tó jẹ́ ẹ̀yà mi, tó jẹ́ ẹ̀jẹ̀ mi tí mo fẹ́ bá sọ̀rọ̀. Ìní láti mú àmúlùmọ́là kí n fẹ́ bá Yíbò sọ̀rọ̀, fẹ́ bá Haúsá sọ̀rọ̀, fẹ́ bó òyìnbó sọ̀rọ̀ kọ́kàn mi. Ìwọ̀nba àwọn ìran tọ́lọ̀ wọn bá dá mi sáàrin wọn, wọ́n ti tó mi láti bá sọ̀rọ̀. Náà mo wá wò wípé lórí rédíò, ọ̀pọ̀lọpọ̀ nǹkan la lè ṣe. Mo jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn by birth, activist by birth. Activist by birth túmọ̀ sí pé kò sí àfojúsùn kan pàtó ju pé mo kórìíra yàn jẹ. Tẹ bá yàn mí jẹ, mo ní ìfaradà àti àgbàmọ́ra. Tẹ bá yàn mí jẹ ní ìsìn, kì í pẹ́ tán nù mí, màá ti fi sí ipò pé èèyàn lẹ́nu ìnà o. Kò jẹ́ sí nǹkan tí èèyàn máa ń ṣe ju pé kán yàn yàn jẹ lọ. Ṣùgbọ́n tẹ bá wá yàn yàn míì jẹ lẹ́gbẹ̀ẹ́ mi, mo wá lè sọ́ dìjára mi. So gbogbo àwọn nǹkan yìí ni mo máa ń fẹ́ ṣe lórí rédíò tí wọ́n máa ń pa mí lẹ́nu mọ́. Ìgbà míì tí n bá fẹ́ sọ̀rọ̀ bínú lórí rédíò gan, wọ́n ó gborin sókè. Ìgbà míì wọ́n ti pa máìkì mọ́ mi lẹ́nu. Àṣà then mo máa wá gbàdúrà wípé ìwọ Ọlọ́run, a gbọ́ rédíò kan gbà kan tán fi jà fún àwọn NADECO tán pè ní Kudrat Radio. Kí irú rédíò yẹn dẹ̀ wà ní ìsìn, kí n lè bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo, ìbá ti dùn tó. Ọdún kò sáǹfààní ẹ̀ kó tó wá di pé social media wá present rẹ̀, ká tó wá láǹfààní lórí social media. So mo fẹ́ràn Yorùbá, mo fẹ́ràn àṣà Yorùbá, mo fẹ́ràn ìṣe Yorùbá. Gbogbo àwọn àṣà àti ìṣe wa tó ti ń parẹ́, mo fẹ́ jẹ́ kan nínú àwọn tí ó wù jáde padà. Ìlépa mi tó gbé mi lórí social media nìyẹn.
Ẹ ṣeun. Kí n tó tẹ̀síwájú nù ìbéèrè mi, ẹ jọ̀ọ́, ṣé ẹ lọ léèwé?
Lágbára Ọlọ́run, mo kàwé. Gbogbo nǹkan tí ẹ̀dá bá fẹ́ ṣe láyè tí ò bá ti síwèé ń bẹ̀ yọ́yọ́ lẹ̀. Ṣùgbọ́n mi ò nígbàgbọ́ nínú ìwé àkàkúdórógbó. Mọ̀ kọ́ mọ̀ kà.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ní school cert, ṣùgbọ́n school cert mi sound, school cert mi pójú ẹ̀, tèmi gan mọ̀ wípé mo kúnjú òṣùwọ̀n, mo pójú ẹ̀ káàká kó yé ni, ká lágbèkalẹ̀ rẹ̀, ká yan nàná, ká sá ká túmọ̀ ọ̀rọ̀ lédè Gẹ̀ẹ́sì sédè Yorùbá kó dán mọ́rán. Mo ti ní ìyẹn láti school cert mi, ṣùgbọ́n mi ò láǹfààní àti tẹ̀síwájú ẹ̀kọ́ tó pọ̀. Ṣé àwọn pé kò sẹ́ni tí ó rán mi léèwé? Kò sí bàbá, ìyá ti lọ lé ọkọ mi, kò sẹ́ni tí ó rán mi léèwé. Ẹ̀ẹ̀mejì ni mo miss WAEC. Ẹ̀ẹ̀mejì ló yẹ kí n sanwó WAEC tí mi ò rówó san, tí ò sẹ́ni tó fẹ́ san. Mo miss WAEC ní 1993 tó yẹ kí n jáde ìwé 10 gangan. Mo wá lọ sílé ìwé mi, mo ní mo fẹ́ ṣe WAEC ńbẹ̀, wọ́n ní mo máa padà bẹ̀rẹ̀ láti SS1 padà. Gbà tí mo tún dé SS3 ní 1996, mi ò tún rówó WAEC san. Ibẹ̀ ni mi principal ti wá ránṣẹ́ pè mí, owó WAEC ti due, because mo máa represent school mi fóríṣiríṣi nǹkan. Mo gbá football fún school mi, mo gbá volleyball fún school mi, ní quiz competition, èmi àti senior girl wa la máa represent school wa. So principal wa wọnú orúkọ ńgbà tán ti submit tán pé mi ò sanwó, wá ní kán pè mí wá. Wá ní à owó labí wọ́n lò sanwó WAEC. Wá ní kò ságbára, kò dẹ̀ sẹ́ni tí ó bá mi san. Àwa ni àwọn fọmọdé bọ̀ ni, kò bá wá bá mi, ò bá sọ fún mi, ilé ìwé ìbá san, ṣùgbọ́n àní fún ọ ní result. Nǹkan tá a kàn máa ṣe ni pé ìgbà tó bá ti rówó, àá kàn release result fún ẹ. Ẹ mọ̀ pé òye tèmi ò lọ síbẹ̀ pé ilé ìwé lè sọ pé àwọn fẹ́ sanwó WAEC fún mi. So but bí mo ṣe kéré tó ń gbà náà, mo wá tọrọ àǹfààní kan lọ́wọ́ principal wa ń gbà náà. Mo ní kán fún mi lóore ọ̀fẹ́. Mo ní tí n bá jókòó sílé ìwé ìfodidi ọdún 10, mi ní ṣe WAEC náà o, kò sẹ́ni tí ó sanwó ẹ̀ fún mi o. Kán fún mi láǹfààní kan jẹ́ kí n lọ ṣiṣẹ́. Wọ́n wá láwọn yọ̀ǹda mi kí n lọ ṣiṣẹ́, ṣùgbọ́n kí n wá èèyàn tí yóò sọ fún mi nígbà tán bá bẹ̀rẹ̀ sí sanwó WAEC mi o. Wọ́n béèrè bó mo ti fẹ́ lọ iṣẹ́, mo ní mo fẹ́ lọ iṣẹ́ lóko, àṣà máa ṣiṣẹ́ àgbàṣe lóko, kásàgbàro. So mo láti lọ sóko kan tán pè ní 305 ní kọjá Àdànrè. Níbẹ̀ ni mo ti ń lọ ṣàárù ọ̀gẹ̀dẹ̀, mo ti ń lọ ṣàgbàro oko. Níbẹ̀ mo ti ro WAEC tí mo ti wálé wá san WAEC kí n tó ní school cert. So lẹ́yìn school cert, mi ò tẹ̀síwájú. Later later ni mo ẹ̀sẹ̀ wá lọ sí NCE, mo lọ sí English and Yorùbá, mo dẹ̀ complete ẹ̀kọ́ mi ńbẹ̀. So NCE holder ni mí.
Ó sì dùn mọ́ yín nínú láti sọ bẹ́ẹ̀, torí àwọn míì máa ń sọ pé, "Ah, NCE kẹ̀, ah."
Irọ́ o, irọ́ o. Tó bá jẹ́wèé 10 gan ni mo ní lọ́wọ́ náà ni màá sọ. Àwọn nǹkan kan wà tí mi ò lè parọ́ lé ayé mi, mi ò lè parọ́ ọjọ́ orí mi, mi ò lè parọ́ òwe mi. Àwọn míì máa ń fi gbéra wọn ga káwọn èèyàn ó bá lè sọ pé èèyàn ńlá ni wọn. Irọ́ o, kọ̀ọ̀kan mi ní máa ṣe ìwé yẹn ni mo fẹ́ fi jẹun, kì í sáà ṣiṣẹ́ tíṣà mo fẹ́ ṣe nísìnyí. Ìyàfẹ́ tèmi gangan fẹ́ kọ́ Yorùbá nísìnyí. Mo build ara mi pẹ̀lú Yorùbá ni, and I started that as far back as 1990. 1990 ni mo ti bẹ̀rẹ̀ sí ní kó òwe jọ fúnra lára mi. Ó sọ pé iye òwe mélòó mo nígbà náà?
Ìwé mélòó?
Òwe 23.
Òwe 23.
23 ni mo fi máa ń proud pé mo gbówe ńgbà náà. So láti ibẹ̀ ni mo build ara mi lé lórí. Tẹ bá ní kí n produce ìwé òwe nísìnyí, mo lè produce ìwé òwe 3,000, more than 3,000, láì sí òwe bá mi nà mọ́ mi kò dénú ọlọ́mọ ńbẹ̀. Tàbọ̀gẹ̀dẹ̀ dúdú ọ̀yá bùsàn mọ́ burúkú ọ̀yá lùpa, àwọn òwe primary nu.
Ẹ gbọ́mọ wá kí mi, owó ní náà ni.
Ilé owó ní náà ni àwọn òwe primary school nu. Láti primary three láti mọ gbogbo eléyìí o.
Ó dáa, ẹ ṣe. Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ ní iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ̀yin ń ṣe pé kì í ṣe pé ká kàn dojú sọ̀yàn kan,
Rárá.
Ká kàn kọjú sọ́nà kan. Àmọ́ àwọn èèyàn ń tọ́ka sí pé kí ló dé, kí l'Aláàfin gbà lọ́wọ́ yín tó jẹ́ pé ọ̀rọ̀ Ọ̀yọ́ àtàláàfin nìkan lẹ ń gbé jáde báyìí o, ẹ̀ ní míì.
Ok, àwọn tí wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n rí sọ. Ẹ ń gbẹ́ kòtò ọ̀gbẹ́jìn, ẹ ń kó bí ọ̀dà lápá. Ẹ hàn pé àwọn ọ̀jọ̀gbọ́n ní ẹ̀dá kò ní ga kọjá ìró ẹ̀. Ní tí kálukú bá rí lóde náà ni wọ́n máa fi sọ̀rọ̀. Ṣùgbọ́n àwọn nǹkan kan ń bẹ lábẹ́lẹ̀ tí ò hàn síta. Aláàfin tí wọ́n ní mo dójú sọ, mo ti kọ́kọ́ fẹ́ràn Aláàfin ọ̀hún rí o, because nígbà táwọn ò tí ì dá Aláàfin mọ̀ lèmi ti dá Aláàfin ọ̀hún mọ̀. Kó tó di pé Aláàfin máa jọba tàbí wọ́n máa pick ẹ̀kọ́ ba tàbí pọ́n máa mọ̀ fáwọn jọba ni mo ti mọ Aláàfin.
Ibo lẹ ti jọ mọ́ra?
Àmọ́ra náà ni ìdílé wọn, gbogbo ìdílé wọn ni mo mọ̀.
Oh.
Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan wípé akéwì tó dángájíá ni mí. Àwọn ìdílé wọn rí mi, wọ́n rẹ́bùn mi, wọ́n wá pè mí wípé lọ́yọ̀ọ́ o, ìdílé Aláàfin làwọn náà, ṣùgbọ́n wọ́n ti ń gbégbẹ̀yìn àwọn lọ lọ́pọ̀lọpọ̀ ọgbà. Àwọn ò wá fẹ́ gbà mọ́, àwọn náà fẹ́ jẹ́ kó yé gbogbo ìlú, gbogbo èèyàn wípé ìdílé àwọn tọ́ sí i. Mo lọ́nú ilé wọn, wọ́n pe gbogbo agboolé jọ, gbogbo àwọn àgbààgbà lágboolé jọ sínú ilé kan, sínú sitting room kan. Mo wà láàrin wọn, béèrè ìtàn lọ́wọ́ wọn. Ojú orórì bàbá wọn, ojú orórì ìyá wọn, wọ́n mú mi dórí ẹ̀. Mo record gbogbo ẹ̀, wà recorded nínú fídíò. Are you getting me? Mo gbé ewì yẹn jáde. Are you getting me?
Àgbọ́yé.
So látìgbà náà láti mọ́ra. Ẹ̀yin àgbà, ẹ bá wa ṣe kó lè dá, ẹ má jẹ́ kó bọ́ lọ́wọ́ Agúnlóye o, ẹ má jẹ́ kó bọ́ lọ́wọ́ Agúnlóye o. Ọ̀yọ́ Mèsì, ẹ bá wa ṣe kó lè dá, ohun tó tọ́ sí Táyé tọ́ sí Kẹ́hìndé, ibi òjò bí ẹ má jẹ́ kó bí síbì kan. Agúnlóye ọwọ́ adé lọ́yọ̀ làwọn fẹ́, ọmọ bíbí láwà ní agogo ìjà ní ìrẹ́jẹ nífẹ̀gbẹ́ ò ẹ̀yìn Ọ̀yọ́ Mèsì ládìgbò lukọ́ ọwọ́ adé lukàn ó. Tó ó túmọ̀ sí pé àtijọ́ jẹ́ ọ̀rẹ́ rí sẹ́yìn. Ìgbà tí kádàrá wá pick wọn, ó jẹ́ ìdùnnú fún mi wípé orí mú wọn. Are you getting me?
Àgbọ́yé.
Now, àtijọ́ jẹ́ ọ̀rẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n kí ló fàjà wa? Ó ní pé ìrètí mi dòfo lọ́dọ̀ wọn. Expectation mi ni pé tán bá ti dé, wọn ó ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Ọọ̀ni tilé Ifẹ̀. Gbogbo ọ̀ràn káàárọ̀ òjíire á lè wà lọ́nà kan ṣoṣo, á lè fọwọ́sowọ́pọ̀, á lè wà níwájú. Ẹ̀tànà kan yìí, ẹ̀tànà méjì tàbí mẹ́ta fún mi bì. Á lè jọ wà níwájú, á lè gbẹ́rù dókè, because mo ṣàkíyèsí pé ibi tó Ọọ̀ni bá ń lọ kọ́ la Láàfin ń lọ. Èyí bàbá wa Láàfin àná, ó ń fa ìfàsẹ́yìn fúnra káàárọ̀ òjíire. So ìgbà tán wá pick bàbá wọ̀ wá dé, mo wá ní Ọlọ́run mọ bí ṣe ṣiṣẹ́ o, pé young person lẹ́ni tí ń bọ̀ yìí, Ọ̀ọ̀ni tá a ní, Ọ̀ọ̀ni ọ̀dọ́ ni, pé wọ́n gbàgbé ọ̀rọ̀ àná, wọ́n gbàgbé ìjà àná láti rẹ́nìkan àbá ṣeré. So now, ó ní ó fà á tí mo fi wò ó pé wọ́n jọ iṣẹ́ papọ̀. But unfortunately, látọjọ́ tí mo ti lọ síbi ìwúyè ni mo ti wà disappointed, títí dòní náà mo ti wà disappointed. Now, àbá ti wá sọ, àbá ti mẹ́nu kúrò ńbẹ̀, a lè mẹ́nu dákẹ́ ńgbà tí wọ́n ń sọ àwọn ìtàn tí ọ̀dà wá látọ̀yọ́. Àwọn tí wọ́n súnmọ́ Aláàfin, àwọn ló ń bí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, pàápàá àwọn tó sọ pé wọ́n ń ṣèròyìn fún wọn bí Ọ̀yọ́ Legacies. Oríṣiríṣi nǹkan tó ń post síta ló ń fẹ́ ìdáhùn, torí wípé tí rọ́bà ti ń pọ̀ jù, ó máa ń fẹ́ jó tọ́. Àtọ̀rẹ́ wa kan tó wà ń bàdàn tó náà ń pìtàn, gbogbo àwọn ìtàn tí wọ́n ń sọ, ìtàn tí ń tú wa ká sí ni, kì í ṣe ìtàn tí ń so wá papọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìtàn yìí ló jẹ́ pé ẹ̀gbẹ́ kan ẹ̀ ni wọ́n ń sọ, wọn ò sọ ẹ̀gbẹ́ kejì. Ló jẹ́ kémi ó jáde láti máa sọ ẹ̀gbẹ́ kejì. Tẹ́ bá rò pé gbogbo kinní ló fẹ́fọ́ Táyé, ń sọ pé àwọn ibi tí ò fẹ́fọ́ Táyé náà wà. Tẹ́ bá wá láríwí síta bá ríyànjiyàn lórí ẹ̀ ní kẹ́ ẹ mú jáde. So n tó fà á nìyẹn. Kì í ṣe pé bóyá kábíyèsí ọ̀sẹ̀ mi, wọn gbàyàwó lọ́wọ́ mi, wọn sì pa ọmọ mi jẹ. Ìfẹ́ ni, ìfẹ́ là ń tà ni. N ta fẹ́ nílẹ̀ káàró òjìrè ni ò tí ì ṣẹlẹ̀.
Ẹ ṣeun. Ẹ sọ gbólóhùn kan lẹ́ẹ̀kan, ẹ ní ọ̀rẹ́ ni yín rí, ṣùgbọ́n ẹ wá ní nígbà tí wọ́n ti ṣe ìwúyè yẹn ní nǹkan ti dàbí ipò yín. Ṣé tẹ́ ń sọ ni wípé látìgbà tí ti ṣe ìwúyè yẹn lẹ ti wá padà di ọ̀tá?
Àìsọ̀tà, òótọ́ ọ̀rọ̀ ni máa ń korò lára, torí látìgbà tá a ti ń sọ̀rọ̀ yìí náà, kò sọ́jọ́ tí mo jáde tí mo sọ pé orí ìgúnnu ọ̀dà, tàbí mo sọ pé báyìí ni ó ṣe rí fún kábíyèsí, tàbí báyìí ni yóò ṣe rí fáyé kábíyèsí, tàbí báyìí ló ṣe rí fáyé kábíyèsí. Ìtàn ni mò ń sọ. Àwọn tí ò tẹ́ lọ́rùn náà sọ́dẹ̀ èébú. Sẹ́mọ̀ wípé Yorùbá ní ẹnìkan ní gé lọ́wọ́ nù ilé tá a fi sọ gbogbo ilé di ilé agéka. Ra ilé ìbò lẹ́ni ńlọ lọ ilé àwọn agéka, ilé agéka wọn, èèyàn kan péré ló sì gé lọ́wọ́ ńbẹ̀. Sọ ọmọ ọsàn ni ọmọ kó pọ́npọ́n bá mọ̀ mẹ́ẹ̀. Àwọn tí ń sọ̀rọ̀ síta ló ń kéèrè igi yí obì kábíyèsí lára. Kábíyèsí gangan clean fúnra lára wọn, wọn lẹ́mìí burúkú, ṣùgbọ́n àwọn tí ń yí wọn ká, àwọn ni wọ́n ń fọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀ nípa àtàn.
Ìtàn tẹ́ ẹ sì sọ̀rọ̀ nípa èyí, ìgbà tẹ́ ẹ sọ ń tẹ́ ẹ lọ kọ́ nílé ẹ̀kọ́ ẹ ní Yorùbá àti èdè Gẹ̀ẹ́sì, tó túmọ̀ sí wípé kò sí pé èèyàn lọ ka tàbí lọ kẹ́kọ̀ọ́ nípa ìtàn lóní sàn án gan lóní gbọ́rọ̀ gidi. Ní báyìí, àwọn èèyàn wá ń sọ pé ẹ lè mọ̀ ń pa àtàn ńgbà yẹn nígbà tí ì ṣe pé tàn lẹ lọ kọ́ nílé ẹ̀kọ́, ẹ sì wá ń pàtàn.
Ọ̀dà, ẹja béèrè wípé ọ̀pọ̀lọpọ̀ akẹ́kọ̀ọ́ mélòó ńlọ kẹ́kọ̀ọ́ jáde lórí nǹkan kan tó jẹ́ pé nǹkan kẹ́kọ̀ọ́ jáde nípa rẹ̀ náà fi ń jẹun lónìí tàbí náà fi ṣiṣẹ́ ṣe? Tí n bá kọ́ tàn nílé ẹ̀kọ́ gíga, ìtàn ni mo ṣe láti JSS 1 to SS3. History ni mo pick ní tèmi. Mo ti ní knowledge ẹ̀, mo ti lé experience ẹ̀, and self built ni mí. Fúnra lára mi ni mo build ara mi lédè Yorùbá àti lórí ìtàn. Ẹlòmíín wà nínú ilé, kò lọ ilé ẹ̀kọ́, ó ń kọ́ rẹ̀, ó ń kàwé nínú ilé. Tó bá jáde, tó bá fẹ́ ṣèdánwò, ó lè compete pẹ̀lú àwọn tí wọ́n wà nílé ẹ̀kọ́, ó tún lè mọ̀wé jù wọ́n ló tún lè pass jù wọ́n lọ. Kò dìgbà téèyàn bá lọ kọ́ nǹkan. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló lọ kọ́ mass comm nílé ìwé nísìnyí. Ẹ sọ pé kán jókòó, kí n jókòó, kọ́ wá beat mi. Mo ti ṣiṣẹ́ ní rédíò kan rí tó jẹ́ wípé ọmọ tó ṣe political science ń ló ń ka sport wa, ó dẹ̀ good ju nǹkan míì lọ. Political science ló ṣe. Gbogbo àwọn tó ṣe mass comm wọn ò tó bẹ́ẹ̀ láti jókòó sí di microphone. So pé èèyàn kan lọ kọ́ ń bì kan àbí èèyàn kan lọ kọ́ ń bì kan, àwọn ọ̀jọ̀gbọ́n jẹ́ kó yé wa wípé ọgbọ́n inú pa tìwé rẹ́. Ẹlòmíà sọ pé tóun ò bá kàwé, òun kọ́gbọ́n orí. Ìwọ̀nba ìwé tí mo ní lé, lecturer mi ò ní, professor mi ò ní. So ó túmọ̀ sí pé mo build ara mi fúnra lára mi. Èdè Yorùbá tí mo kọ́, ìwọ̀nba ni mo kọ́ nílé ìwé náà. Mélòó náà kọ́ mi? Primary school náà ti kọ́ mi Yorùbá, secondary school àlè kọ́ àròjìnlẹ̀ jẹ́ kan tàbí méjì láàrin oṣù ní Yorùbá teacher wa máa wọ class. So mo dẹ̀ mú distinction jáde nínú ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé mi gangan lè kọ́ Yorùbá, mo lè kọ́ èèyàn Yorùbá. Ẹgbẹ́ mi tí ó dẹ̀ sọ pé kí n bọ́ sẹ́gbẹ́ kan lórí èdè Yorùbá, kò tíì sí, wọn ò tíì bí. So èèyàn lọ kọ́ léèwé àbí èèyàn lọ kọ́ léèwé kò túmọ̀ sí pé ẹni tó lọ kọ́ léèwé ló lè mọ̀ tán. Èèyàn lè lọ kọ́ léèwé kó má fojú sí nǹkan ṣe, kó má fetí sí. Èèyàn lè lọ kọ́ léèwé kó má yé. Ó yé mi dáadáa.
Ó dà bẹ́ẹ̀ ṣe wá ní ẹ dúró tán fún àtúnṣe nílẹ̀ káàárọ̀ òjíire yìí. Wọ́n ní ó ní tó wà nídìí ẹ̀ wípé àwọn kan ń ru ọ̀pọ̀lọpọ̀ òbítíbitì owó, kódà àwọn kan tiẹ̀ ní kí wọ́n ṣe owó ilẹ̀ yìí nìkan, pé àti dọ́là àti pounds náà ń rù wá kẹ̀tíkẹ̀tí.
owó ilẹ̀ òkèèrè
Kẹ́ ẹ lè mọ sọ̀rọ̀ nípa ìlú Ọ̀yọ́, ẹ gbọ́.
Ok, tí n bá ríru eléyìí o, ó ṣeé ṣe kí inú mi ó dùn o, ṣùgbọ́n ó ṣeé ṣe kó jẹ́ pé irú àwọn owó bẹ́ẹ̀ ti tẹ àwọn èèyàn kan lọ́wọ́ tí wọ́n ní kán fún mi tí wọ́n ti fún mi. Irú àwọn tí ń sọ bẹ́ẹ̀ bá sọ fún wọn pé tán bá mọ àwọn tí wọ́n fún, kán kówó mi jíṣẹ́, torí pé inú mi ó dùn láti gbà á. Ṣùgbọ́n mo fi Ọlọ́run tó dá ayé àtọ̀run búra, mo fi tí mo ti jẹ́ àti tí mo tún máa padà wá jẹ́, mo fi búra. Ẹ̀dá Ọlọ́run kan tọ́lọ́ ń dá kò tí ì pè mí sí kọ̀kọ̀, pè mí sí bàbá, tàbí kó sọ wípé mo fún ọ lówó yìí, máa fi bú Ọ̀yọ́, máa fi sọ̀rọ̀ Aláàfin. Kò tí ì ṣẹlẹ̀ rí. Tó bá ṣẹlẹ̀ nílé ayé mi, kí n má jẹ èèyàn. Tó bá ṣẹlẹ̀ nílé ayé mi, káyé mi ó má nítumọ̀. Ṣùgbọ́n tí ó bá ṣẹlẹ̀, gbogbo àwọn tó bá ń sọ bẹ́ẹ̀, ayé wọn ò ní nítumọ̀.
Ọ̀rọ̀ rẹ o.
Mo dára mi lójú bẹ́ẹ̀, yes.
Ó dà bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, kò sí báwọn kan bá ti sọ̀rọ̀ yín, wọ́n ní àkàdá ọ̀rọ̀ Awíkóńkó, tó bá yá wọn á tún pariwo Lájí Àbáàsì o, igbá kan o, àwo kan. Ẹ jọ sà, irú èèyàn wo ni Lájí Àbáàsì jẹ́ sí?
Àmọ́ra àsìtán.
Ẹ ríra rí?
Òun náà ń sọ àríra rí, òun náà ń sọ̀rọ̀, èmi náà ń sọ̀rọ̀, sẹ́mi àti ẹ ò ríra rí ni.
Ìbéèrè ńlá ni. Torí ok, ẹgbẹ́ ẹ̀kànjọ́ jẹ́ ẹ̀kànjọ́ ń gbóhùnsáfẹ́fẹ́ ni.
Àjọ ń gbóhùnsáfẹ́fẹ́ ni, ìtàn wá sì ń takora.
Ibi tí mò ń lọ nìyẹn. Àwọn èèyàn ní ṣùgbọ́n ẹ máa ń takora yín. Ta wá ló ń sòótọ́, ta ní ń sòdodo?
Now, kíní kan tí mo fẹ́ jẹ́ kó yàwó yẹn ni pé kò sẹ́ni tí ò sòótọ́, kò sẹ́ni tí ò sòdodo láàrin àwọn méjèèjì. Ṣùgbọ́n ẹni tó bá fẹ́, ẹni tí ń kọjá àyè láàrin wa lẹni tó bá sọ pé tòun ló tọ́. Bí kàbá rojọ́, ìkàkọ́ ló yẹ kó dáa. Tiwa ni láti sọ, tàwọn èèyàn láti gbé yẹ̀wò kán wo eléyìí tó tẹ́ wọn lọ́rùn bí àbí eléyìí tó jọ òótọ́ nínú wọn.
Kì í ṣe pé kí n máa fọwọ́ sọ̀yà pé tí mo sọ yẹn gangan o lójúlówó. Ńgbà tí n ò sí mbẹ̀, wọn kọ́ lẹ̀ lójú mi, ìṣẹ̀lẹ̀ yẹn ò ṣẹlẹ̀ lójú mi. Ní tí mo bá nù wé nǹkan sọ létí mi ni mò ń gbọ́. Àlá tèmi ni láti establish fashion tọ̀dọ̀ mi. Ok o, èèyàn yìí sọ̀rọ̀ yìí báyìí, mo wá ṣèwádìí tèmi lórí ẹ̀. Àbọ̀ wádìí tèmi ní tí wọ́n ń pè ní researcher, àwọn tó ń pè ní researcher ńlá àwọn olùwádìí. Eléyìí wádìí tiẹ̀ gba apá ọ̀tún lọ, eléyìí wá tiẹ̀ gba apá àlàáfíà lọ, eléyìí gba bí lọ, eléyìí gba bí lọ. Wọ́n wá dé kó àbọ̀ wádìí wọn jáde. Ó lè má jẹ́ the same thing. Tí tọ̀tún ni láti establish ó àbọ̀ wádìí tèmi lélẹ̀ o lórí níta ẹni á ṣe o, ilé àbọ̀ wádìí tèmi lélẹ̀ o lórí níta ẹni á ṣe o. Ó wá wà lọ́wọ́ àwọn tó ní kán lọ ṣe láti sọ pé à eléyìí da, àwọn eléyìí dẹ̀ fẹ́ fẹ́ ara péra lóòótọ́, yàtọ̀ díẹ̀díẹ̀ lọ́kàn wà ń bẹ̀. Ntẹ́mi wà fún nìyẹn. Let me establish my own fashion. Tó bá di lọ́la kan, àwọn ọ̀dọ́ kan ó dé, wọ́n bá ń bẹ̀, wọ́n ò rí ti há, wọ́n ò rí ti bí, wọ́n wá gbé yẹ̀wò láàrin ọkàn wọn fúnra lára wọn. Èwo ni ká tẹ̀lé ń bẹ̀, èwo ni ká gbàgbọ́ ń bẹ̀? Ó dàbí pé eléyìí láwọn nǹkan kan tó tẹ̀lé, eléyìí láwọn nǹkan kan tó tẹ̀lé. So èmi ò lè sọ pé ẹnìkan ló ń parọ́. Mo ní tí mo mọ̀ nígbẹ́ nìyẹn gbé fashion tiẹ̀ ibi tó ń kàwé gbà, because mo rí ọ̀rẹ́ mi yẹn tó kówé kan jáde, ó kówé kan sẹ́gbẹ́ kan nú ètò ẹ̀ kan, tó wá ń sọ pé ẹjẹ́ àkọ́fà ẹ̀ torí àwọn ọ̀tá wa. I was like, igun yé yin, ọ̀n fẹ́ yín pamọ́, aláǹgbá yé yin, ọ̀n fẹ́ yín pamọ́, ọ̀pọ̀lọ́ yé yin, ọ̀n fẹ́ yín pamọ́, àtàwọn àtẹ̀yìn wọn, ta ni ó sè wọ́n jẹ? Ìwé tó gbójúlé òun kò tó dá kan nínú ìdá 100 tí mo ní lọ́wọ́. Ń ló jẹ́ kí n sọ fún un pé aṣọ tálejò rẹ̀ wọ̀ tí ń sọ̀jìká onílé ní lílò tí ìkan ni. So a ní fashion, different fashion of ìtàn lọ́wọ́ tó ń takora wọn. Ọ̀jọ̀gbọ́n làwọn tí ń gbọ́ wa, òpònú làwa tá à ń sọ̀tàn, because èmi nìkan mọ̀ ń sọ, millions of people ló ń gbọ́ mi. Ṣé mo gbọ́n jù wọ́n lọ ni? Àwọn ní làákàyè jù wá lọ, wọ́n létí ìgbọ́rọ̀ jù wá lọ, wọ́n lè rí mistake wa. So kí n máa sọ pé mo gbọ́, mo mọ̀ jù wọ́n lọ, tán bá bẹ̀rẹ̀ sí ní mú àṣìṣe mi jáde, ojú mi wà bó n ti ń ṣẹlẹ̀ ní ìsínú. Èmi establish tèmi gẹ́gẹ́ bí fashion, my own fashion, jẹ́ káwọn èèyàn ó débẹ̀ kí wọ́n bá pé èmi náà ṣèwádìí tọ̀dọ̀ mi, àbọ̀wádìí mi lélẹ́yìí.
Àwọn èèyàn ní igun méjì ló wà nínú àwọn bloggers. Wọ́n ní igun kìíní, Ọ̀yọ́ bloggers, igun kejì, Ifẹ̀ bloggers sà. Igun ibo lẹ́yìn wà?
Kó tó di pa sọ̀rọ̀ nípa gun, mo ní gbólóhùn kan tó ṣáájú ẹ̀. Gbólóhùn kan náà ni pé ńgbà tó o béèrè pé ọmọ ìlú wo ni mí, mo ní Ọ̀yọ́ ni mí. Mo tún ní Ifẹ̀ ni mí. Ọ̀yọ́ ni mí, Ilé Ifẹ̀ ni mò ń gbé. Mo ríra mi gẹ́gẹ́ bí ẹni tó nílùú méjì tí kankan ò gbọ́dọ̀ bàjẹ́. Mo ríra mi gẹ́gẹ́ bí ẹni tó ní bàbá méjì tí kankan ò gbọ́dọ̀ kàbùkù náà méjèèjì. Ok, mo wá wo orí àwọn méjèèjì, àwọn bàbá mi méjèèjì, látàyé Ọ̀ọ̀ni àná, Ọba Okùn Adésíjú Adé Olúbùṣe kejì, àti bàbá wa Aláàfin àná, Àtàndá Lówólódù Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta, ni mo ti rí i pé àwọn méjèèjì ń jà. Mo ṣèwádìí dáadáa páwọn méjèèjì ń jà. Tẹ bá sọ bẹ́ẹ̀ lójú àwọn àgbà kan, wá ní wọn ò jà. Tẹ bá sọ bẹ́ẹ̀ lójú eléyìí, wá ní wọn ò jà. Kò sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. I was the first person tó sọ lójú wọn gbà tán wà láyé. Are you getting me? Because mo fẹ́ káwọn méjèèjì ó ṣe papọ̀. Now, mo ríra mi gẹ́gẹ́ bí ẹni tó ní bàbá méjì. Unfortunately, bàbá mi kan náwó àlàáfíà, ìkejì ò náwó àlàáfíà, à ń sọ̀tẹ̀ empire. So dandan ni kí n eléyìí tó ní sùúrù, tó ní kó mọ́ra, tó ní pamọ́ra, tí ò sọ̀rọ̀ síta, tí ò sí wàhálà, dandan ni kí n fara mọ́. Now, àwọn méjèèjì náà ni mo wá ń tẹ̀lé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọ̀rẹ́ wa òǹpìtàn yìí, òun ló sọ gbólóhùn tó mú mi ya ojú ọ̀nà tí mo fẹ́ tọ̀ padà. Òun ló sọ wípé òun ti máa ń sọ fún wa tipẹ́ pé gbogbo wa kọ́ ni Yorùbá o, ṣùgbọ́n gbogbo wa ni Òtù. Tá bá dẹ̀ ń sọ̀rọ̀ Òtù, à ń sọ̀rọ̀ nípa Ilé Ifẹ̀, Òtù Ifẹ̀. Ó dáa, ó wá ní àwọn tí wọ́n ń pè ní Yorùbá ọ̀tọ̀ ni wọ́n, pé Ọ̀yọ́ ló ní gbogbo nǹkan tí wọ́n ń pè ní Yorùbá tàbí tá ń pè Yorùbá mọ́. Tá a bá tún wá ń sọ̀rọ̀ nípa oyè Yorùbá land, Ọ̀yọ́ ni wọ́n ń sọ nípa rẹ̀. So I was like, ah ah, tẹ bá dé Èkó, á sọ pé ilẹ̀ Yorùbá ni, pé àwọn ọmọ ẹ̀yà míì wọ́n fẹ́ gbalẹ̀ Yorùbá máa lọ́wọ́. Bẹ́ẹ̀ bá dé Ògùn State, ẹ sọ pé Yorùbá ni wọ́n. Bẹ́ẹ̀ bá dé Jẹ̀bú, á sọ pé Yorùbá ni wọ́n. Èkìtì, ọmọ Yorùbá. Oǹdó, ọmọ Yorùbá. Ọ̀fà, ọmọ Yorùbá. Òṣogbo, Ẹdẹ, ọmọ Yorùbá. Ah ah, so àwa ò kì í ṣe Yorùbá bẹ́ẹ̀ yẹn, àbí Ọ̀yọ́ nìkan ni Yorùbá? Mo wá béèrè lọ́wọ́ ẹ̀ wípé kó wá sọ bí tí ààlà Òtù Ifẹ̀ dé àti bí tí ààlà Yorùbá land dé fún wa. Wọ́n á sọ gbólóhùn kan jọ yẹ pé ó ti pín wa o, because àwa fọkàn sí pé Ọ̀yọ́ kan ṣoṣo ni wá. Lóòótọ́, gbogbo akọni Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ọ̀yọ́ ni wọ́n ń pè ní Yorùbá látilẹ̀. Ìjẹ̀ṣà ń jẹ́ Jẹ̀ṣà, Ifẹ̀ ń jẹ́ Ifẹ̀, Ẹ̀gbá ń jẹ́ Ẹ̀gbá, Ìjẹ̀bú ń jẹ́ Jẹ̀bú, Èkìtì ń jẹ́ Èkìtì, Oǹdó ń jẹ́ Oǹdó ni. Ṣùgbọ́n gbà tó di 1919 náà làwọn èèbó pa àwọn àgbààgbà wa papọ̀. A nílò orúkọ kan tí ó kó gbogbo àpapọ̀. Ńgbà tó jẹ́ pé Haúsá ni wọ́n ń pa àwọn tó wà lókè Ọya, Ìgbò ni wọ́n ń pa àwọn tó wà ní apá ìlà oòrùn. Ẹ̀yin náà nílò orúkọ kan. Ilé ń jẹ́ Ẹ̀gbá, ilé ń jẹ́ Jẹ̀bú, ilé ń jẹ́ Ifẹ̀, ilé ń jẹ́ Jẹ̀ṣà, kò ní dùn ún pè. Ẹ wo kọ̀ọ̀kan wá náà fi wò pé ó dáa, ó kọ̀ wo la lè adopt, ẹ já adopt Yorùbá. Náà ló di pé èdè Yorùbá la fi ń kọ àkọọ́lẹ̀. Bàbá fẹ́ ṣe ìdánwò ní ìsìn wá ní èdè wá ní a fẹ́ ṣe èdè Yorùbá, Yorùbá language. Kò sẹ́ni tí ó fèdè Ìjẹ̀ṣà kọ ìwé, kò sẹ́ni tí ó fèdè Ifẹ̀ kọ̀wé, kò sẹ́ni tí ó fèdè Àkókó kọ̀wé. Àti wá gbàgbọ́ pé ẹyọ kan ni wá. Ṣùgbọ́n ọ̀rọ̀ wa dọ̀rọ̀ pé a fìyàn joyè kíní kan of Yorùbá land, bí Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. Ìgbà náà la wá sọ wípé ó dáa o, àwọn kan ni wọ́n ń jẹ́ Ọ̀yọ́. Ibi tí gbogbo wàhálà yìí ti ń bẹ̀rẹ̀ bọ̀ nìyẹn, ibi tí èmi ti ń bínú nìyẹn, ibi tí èmi ti wá mú ìtì ìmútàn jáde o. Ọ̀yọ́ wá lọ mú treaty jáde, ń gbé treaty lélẹ́yìí tó back ẹ̀ wípé àwọn làwọn ní Yorùbá land. Treaty ọ̀hún, ìgbà táwọn wà tí ó ní 1888, tí Aláàfin Alówólódù àkọ́kọ́, Adéyẹmí àkọ́kọ́ Alówólódù, tó sign pẹ̀lú èbó náà, pé wọ́n kọ́ sí ibẹ̀ pé the Aláàfin of Ọ̀yọ́, the Ọba of Yorùbá land. Mo wá mú complete treaty yẹn jáde pé wọn bá tó fẹ́ fọyín lẹ lo treaty tẹ mú jáde ló délẹ̀ yìí. Ìlú tí wọ́n earmark gẹ́gẹ́ bí òtù àbí gẹ́gẹ́ bí Yorùbá land òun ni Àwẹ́, Ìlọ́ra, Tèdè, Akínmọ̀rìn, Sábẹ́. Ntí wọ́n earmark gẹ́gẹ́ bí Yorùbá land nìyẹn. Mo ní sẹ́ẹ̀ ti rí báyìí o, àwa tó kù sí lára yín o. Ó túmọ̀ sí póyè tẹ́ bá jẹ lọ́yọ̀ọ́, Ọ̀yọ́ nìkan ló mọ gbogbo tẹ́ pé Yorùbá land. Mo mẹ́sẹ̀ lọ́jọ́ yẹn pé ókè o, Ààrẹ Ọ̀nà Kakanfò látòní, àgbà wípé gbogbo wa ló ní mọ́, àgbà wípé ó yẹ Ọ̀yọ́ nìkan ni. Níbi táwọn kìnìyẹn yẹn ti ń rú jáde wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ nu. Ńgbà tí bàbá wa Aláàfin ló sì tún bọ̀rọ̀ jẹ́, jíjáde tí wọ́n kọ́kọ́ jáde pé àwọn fẹ́ lọ kí àwọn èèyàn tó wá bá wọn ṣe ayẹyẹ ìgbọ̀pá àṣẹ àti ìwúyè, Sokoto wọn dorí kọ lọ́dọ̀ Sultan. Wọ́n láwọn lọ kí Sultan. Ńgbà tí wọ́n débẹ̀, ká ní wọ́n kí Sultan peacefully, mi ò ní ní issue pẹ̀lú wọn, majority wò ní ní issue pẹ̀lú wọn. Ṣùgbọ́n níbẹ̀ òun náà lọmọ ọba kan ti wá múwèé jáde, ó wá ń sọ fún Sultan, ó kúkú wà lórí social media ń pé, ṣé ẹ rántí ní 1914 ńgbà tí ẹ sign amalgamation tá a fẹ́ kó Southern Protectorate pẹ̀lú Northern Protectorate papọ̀, Sultan of Sokoto àti Aláàfin Yorùbá land ni wọ́n sign amalgamation tó pa wá pọ̀. Ó túmọ̀ sí pé Aláàfin ni olórí lọ́balọ́ba. Ní tí wọ́n ń try láti possess ńbẹ̀ yẹn, tó ń try láti present ńbẹ̀ yẹn ni pé Aláàfin senior Ọ̀ọ́ni. Are you getting me? We were like, ah, èkùrọ́ lọ wá ra ọmọ ẹran ṣe dé gbá a lọ kí ni ṣe jẹ́ ní tá à ń mọ̀rọ̀ amalgamation jáde. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní wá amalgamation rèé o. Wọ́n wá send ẹ̀ sí mi láti UK, soft copy ẹ̀ wọ́n rí ní archive UK. Wọ́n send amalgamation sí mi. Wọ́n á go through amalgamation, mo wá rí i pé kò sí signature kankan bẹ́ẹ̀. Mo wá rí i pé ètò ìṣèjọba bí kí lorúkọ ọ̀gbẹ́ni yóò ẹ́ Lord Lugard, Frederick Lord Lugard, ètò bó ṣe fẹ́ ṣèjọba ńgbà tó ti kó Southern Protectorate and Northern Protectorate papọ̀, báwo ni ó ṣe ṣèjọba, ọ̀nà wo ni wọ́n fi máa gba owó orí, èèlò ni wọ́n máa san fáwọn ọba, èèlò ni wọ́n máa san fáwọn kinní kan, èèlò ni wọ́n máa mú lọ sí ọ̀dọ̀ Queen ní England. Gbogbo ìṣèjọba ẹ̀ ló ṣe síbẹ̀. Kò dẹ̀ invite ẹnì kankan láti wá fún l'idea. Are you getting me? So mo wá gbé amalgamation yẹn jáde pé amalgamation tẹ́lẹ̀ sign rèé o, ẹ tọ́ka síbi tí signature Aláàfin wà ń bẹ̀ tàbí ẹni ọba. Mo wá béèrè lọ́wọ́ àwọn èèyàn pé tó bá need soft copy, kí wọ́n béèrè lọ́wọ́ mi. Mo share ẹ̀ fáwọn èèyàn. Mo wá bẹ̀ wọ́n pé bẹ́ẹ̀ ṣe ń gbà ẹ̀ máa share ẹ̀ fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn, jẹ́ kí wọ́n ra amalgamation.
Mo lọ print ẹ̀ jáde, odidi ìwé ni, more than 200 pages. So mo print ẹ̀ jáde pé ẹ̀ ń bá tó bá ti rí àṣírí wọn tún bẹ̀ yẹn. Mo ti tú àṣírí treaty, mo ti tú àṣírí amalgamation. So gbogbo ìtàn tán wá ń sọ, mo wá wà force láti mọ tú àṣírí wọn bẹ̀. Wá ti rí i pé kì í ṣe pé mi ni mo bẹ̀rẹ̀ àwọn nǹkan yìí, àwọn ni wọ́n ń gbé nǹkan jáde tèmi wá ń fèsì sí. Lọ wo gbogbo program mi lórí Ọ̀yọ́ àtàláàfin, wàá rí i pé nǹkan tí wọ́n ṣe ni mo jáde láti wá takò, kò jù bẹ́ẹ̀ lọ.
Ó dáa. Lórí ìbéèrè tí mo á béèrè lẹ́ẹ̀kan wípé wọ́n ń sọ pé Ọ̀yọ́ bloggers wà, Ilé Ifẹ̀ bloggers wà, pé èwo wá ní tiyín?
Èmi ọmọ Ilé Ifẹ̀ blogger, mi ìdẹ̀mọ̀ Ọ̀yọ́ blogger. Èmi dáńfó gédégbé, wọ́n máa ń battalion ní mi. N tí mo mọ̀ tí mo yàn láàyò ni pé mo fẹ́ defend àpèrè Oòduà, mo dẹ̀ fẹ́ defend orírun wa, kò jù bẹ́ẹ̀ lọ.
Ó dáa, ẹ ṣeun. Lórí ibi tọ́rọ̀ wá dé yìí, ó ti ń di pé ọmọ Yorùbá ọ̀tọ̀, ọmọ kóòtù òjìrè ọ̀tọ̀. Èwo wá gan la wá fẹ́ fẹnu kò lé gan báyìí níbèrè táwọn kan sì ń béèrè. Ẹ gbọ́.
Ó dáa, eléyìí tá a lè fẹnu kò lé lórí ó ní kí Ọ̀yọ́ sọ orírun wọn. Kò ní burú kọ́mọ bá bàbá ẹ̀ jìjà àgbà. N tó bá mú Ọ̀yọ́ jìjà àgbà pẹ̀lú Ọ̀ọ̀ni, tó mú ọ jìjà àgbà pẹ̀lú Ilé-Ifẹ̀, torí oríṣiríṣi ìtàn ni wọ́n mú jáde nísìnyí, mi mọ̀ bóyá wọn náà ń rí. Wọ́n ń jẹ́ kó yé wa wípé Ọ̀yọ́ ti wà tipẹ́tipẹ́, wípé now gbogbo tí wọ́n ń pè lọ́yọ́ Mèsì ò ní relationship pẹ̀lú Ilé-Ifẹ̀, and reality ni o.
Ṣé ẹ ṣì wà ń bẹ̀? Ẹ tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú.
Oh, lónìí ọmọ òtù fẹ̀lẹ́mẹ́.
Ẹ ṣeun lórí ọ̀rọ̀ tẹ́ sọ yìí. Láìpẹ́ yìí a tún rí fọ́tò kan tó ń jà rìnrìn níbi tí a ti rí ní ìlú Ọ̀yọ́ tí wọ́n kọ́ ilé kan tí wọ́n kàn ní funfun, tí wọ́n sì kọ ilé Oòduà sí. Pẹ̀lú tí ó sì wá ń ta tí a ti ń gbọ́ bọ̀, ó wá dàgbà tọ́rọ̀ fẹ́ tún máa takora bákan. Àwọn kan ní ọ̀rọ̀ ò takora o. Kí ni èrò tiyín lórí ẹ̀? Kí sì ni ìhà tí irú ilé yẹn tó kọ sí yín?
Ìhà tó kọ sí mi, ó pín sóríṣiríṣi.
Ẹ ṣe àwò.
Àkọ́kọ́, orúkọ tó bá wuni là á jẹ́ lẹ́yìn odi, orúkọ tó bá sì wuni là á sọmọ ẹni. Ṣùgbọ́n kí ni ìpìlẹ̀ orúkọ yẹn ló matter. Ọ̀yọ́, àwọn Ọ̀yọ́ kan deny, kí n sọ bẹ́ẹ̀, àwọn Ọ̀yọ́ kan deny Odùduwà pé kì í ṣe progenitor àwọn. Yes, oríṣiríṣi ọmọ Ọ̀yọ́ ló sọ bẹ́ẹ̀ pé kì í ṣe progenitor àwọn. Now wọ́n ní Ọ̀rànyàn ni. Bàbá wa Láàfin àná sọ bẹ́ẹ̀, mo lè fi gbogbo ẹnu sọ bẹ́ẹ̀ torí mo ní fídíò bí tán ti sọ pé Ọ̀rànyàn ni àwọn. Àwọn sì gbọ́ wípé ogun ti tú Ilé Ifẹ̀, tógun lé wọn lọ sókè igbó. Pé ńgbà tógun wá lé Ilé Ifẹ̀ tó lé wọn lọ sókè igbó, báwo ni Ilé Ifẹ̀ tó ṣe wá ń tọ́ka wípé àwọn níbi tí ọ̀pá Ọ̀rànmíyàn wọlé sí? Kí ó ti túmọ̀ sí pé irọ́ ni Ilé Ifẹ̀ ń pa. Ó túmọ̀ sí pé wọn ò nígbàgbọ́ pé ọ̀pá Ọ̀rànmíyàn ń bẹ ńfẹ̀ tàbí pé Ilé Ifẹ̀ ló wọlé sí. Wọ́n tún wá láwọn ọmọ Ọ̀rànmíyàn, Ọ̀rànyàn làwọn mọ̀. Ọ̀tẹ̀ náà ni, torí gbogbo ẹni tó bá lọ́pọlọ tó níyè, ó yẹ kó mọ̀ wípé Ọ̀rànmíyàn ni wọ́n gé kúrú tán sọdọ̀ Ọ̀rànyàn. Are you getting me now? Nípa ilé Odùduwà tán wá láwọn kọ́, bí ìgbà téèyàn wà short of idea ni, téèyàn wà unique, téèyàn nígbàgbọ́ nínú ókọ tẹ́nìkan fi ń tajà. Ẹ já lo telecommunication bí àpẹẹrẹ. Sorry láti dárúkọ, MTN wà, Glo wà, Airtel wà. Kí MTN àbí Airtel kan wá wò pé torí pé Glo ti ń tà á jù, káwọn náà wá rí ikọ̀ rí orúkọ wọn sí Glo MT àbí Glo MTN. No, it doesn't work like that. Ńgbà tí bàbá wa Ọọ̀ni tí Ilé-Ifẹ̀ fi Olóyè Dọ̀tun Sànúsí jẹ ọ̀kan lọ́mọ Oòduà, Ọ̀yọ́ fi Ṣèyí Tinubu jẹ ọ̀kan lọ́mọ of Yorùbá land. It doesn't make sense. Kò túmọ̀ sí wípé wọn ò lè fi Ṣèyí Tinubu joyè, ṣùgbọ́n oríṣiríṣi orúkọ oyè ló wà ńlẹ̀ tí wọ́n lè fún Ṣèyí Tinubu. Àkọ́kọ́ nìyẹn. Ọ̀yọ́ dẹ̀ sọ wípé ají ṣe bí Ọ̀yọ́ làárí, Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnìkan, ṣùgbọ́n Ọ̀yọ́ ti ń ṣe bí Ilé Ifẹ̀ báyìí, ní tí Ilé Ifẹ̀ bá ṣe náà fẹ́ ṣe.
Ẹ rí i pé ńgbà tá Aláàfin dé, àwọn tí wọ́n ń tẹ̀lé wọn tí ń wọṣọ pupa, wọ́n máa ń ràgàbo Aláàfin. Ọ̀ọ̀ni nìkan wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ fún. Àwọn náà adopt ẹ̀, wọ́n ń ṣe é, ṣùgbọ́n torí pé àwọn èèyàn kẹnu bò wọ́n, wọ́n drop ẹ̀, wọ́n ò ṣe bẹ́ẹ̀ mọ́. Ńgbà tí ò ń ṣe tiwọn kò wà naturally. Èèyàn lè create idea, instinct, èèyàn lè create unique way láti jẹ́, láti jórúkọ tàbí láti lò. Now, gbọ́, ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ ti ṣe tó jẹ́ ti Ilé Ifẹ̀ nísìnyí. Oòduà, ẹ̀wálẹ̀ tó ń kọ́lé Oòduà. To the best of my understanding, kò sí àǹfààní nínú ibi tá a ti ń gbé nǹkan oní nǹkan lárugẹ. Tó bá jẹ́ mi làláàfin, tó bá jẹ́ mi làwọn tí ń pàṣẹ Ọ̀yọ́, yóò wù mí láti promote Àtìbà tó jẹ́ bàbá tiwa ní Ọ̀yọ́ bíi tá a wà yẹn. Mo lè kọ́lé Àtìbà tàbí kí n kọ́lé Ọ̀rànyàn. Kò pọn dandan kẹ́mi náà kọ́lé kí n pélé Oòduà, because ààfin bíi tọ́ọ̀ni tilé Ifẹ̀ wà, tẹ́ bá ti dẹnu ọ̀nà bẹ̀, ẹ ti máa rí ilé Oòduà lórí gbogbo n tí wọ́n ń lò ní document nílé Ifẹ̀. The House of Odùduwà ni wọ́n ń pe palace Ọ̀ọ̀ni. Ńgbà tá a bá wá ní palace Ọ̀ọ̀ni tó jẹ́ House of Oòduà, tá a wá tún lọ kọ́lé Oòduà kan sínú Ọ̀yọ́, kò sí àǹfààní, kò sí tòmí, kò sí nǹkan tó mọ́pọlọ wá ń bẹ̀. Bí ìgbà téèyàn ò lè dánú rò ni ń pé ọ̀dà o, èèyàn kan ní ronú fún èèyàn. Kí n fẹ́ sọ̀rọ̀ ní ìsìn, kó jẹ́ nìkan ló ń ronú fún mi, nǹkan bá rò fún mi ni màá ẹsẹ̀ gbé jáde. Ẹni tó láìdí àgán ti gbá ìdí àyè jáde, èmi ẹsẹ̀ wá gbé jáde, wọn á láìdí ẹnìkan ni mò ń lò. So ilé Oòduà tán kọ́ lọ́yọ̀ọ́, tó bá jèmi ni wọ́n kàn change ẹ̀ kúrò ní Ọ̀yọ́, kàn change ẹ̀ kúrò nílé Oòduà, kàn sọ di ilé Àtìbà. Ìyẹn máa jẹ́ kí legacy Àtìbà ó exist for centuries to come, because kò sí nǹkan tó unite, tó connect wọn pẹ̀lú Oòduà mọ́ tipẹ́tipẹ́. N tó connect Ọ̀yọ́ ọ̀sìn papọ̀ pẹ̀lú Ọ̀rànyàn kò sí mọ́, ṣùgbọ́n tó connect wọn papọ̀ pẹ̀lú Àtìbà lókù. Kennedy, àwọn ọmọ Àtìbà nìkan níjọba lọ́yọ̀ọ́ nìsín. Ọ̀pọ̀lọpọ̀ ìran ló dẹ̀ ti jọba, ló ti jọ ọlọ́yọ̀ọ́, ló ti jẹ́ Aláàfin Ọ̀yọ́ centuries ago, ló ti jẹ́ ọlọ́yọ̀ọ́ ńgbà tí wọ́n débi wọ́n ẹ̀sẹ̀ ń jẹ́ Aláàfin. So gbogbo àwọn ìran yẹn ti parẹ́, kò síran wọn lọ́yọ̀ọ́ mọ́ tó lè claim kó n fẹ́ wá jọba. So why tí wàá protect orúkọ bàbá tèmi? Lọ́pọ̀ gbà, ọmọ mi lè máa jẹ́ surname kan, kó change kó surname yẹn, kó ní surname mi ló fẹ́ máa jẹ́. Ó ti paná ẹ̀ṣọ́ surname ìdílé wọn yẹn gangan, yọ parẹ́. Ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ nu wa adapt, ká adopt surname wa, orúkọ tí bàbá bàbá wa jẹ́, tí bàbá wa jẹ́ làwa náà ń jẹ́, káwọn ọmọ wa ó lè jẹ́ bẹ́ẹ̀, torí ìgbà tán bá máa trace ara wọn lọ́jọ́ iwájú, wọn ò lè tètè dára wọn mọ̀. So ilé tán kọ́ sọ̀yọ́, orúkọ tó wọ̀n náà pè é.
Ìtakora tó máa ń wáyé láàárín ọ̀rọ̀ táwọn ọmọ Ọ̀yọ́ máa ń sọ tó ń tako ti ilẹ̀ káàrọ̀ òjíire, ìyẹn ti Òtù Ifẹ̀.
Ifẹ̀.
Ọ̀rọ̀ méjèèjì tó ń takora yẹn, àwọn kan ní kì í ṣe kó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, torí wọ́n ní amúkùn ẹrù ẹwọ́ olókè lẹ́ ń wò, ẹ̀ wò sàlẹ̀. Wọ́n ní kì í sórí àwọn aláàfin tó wà báyìí. Ẹ̀yin náà sì sọnù ètò yín kan bẹ́ẹ̀ sà. Ìgbà wo wá ló ti bẹ̀rẹ̀ gan? Ta ló pilẹ̀ rẹ̀?
Orí Aláàfin àná ló ti bẹ̀rẹ̀. Kò sí Aláàfin sẹ́yìn tó jìjà àgbà pọ̀ pẹ̀lú Ọọ̀ni. Lóòótọ́, ìgbà tí wọ́n ẹ̀sẹ̀ débẹ̀ yẹn, táwọn òyìnbó dé ní relationship tó bẹ̀rẹ̀. Níbi tí Ọ̀yọ́ ti wá, wọ́n dominate ni. Níbi tí Ọ̀yọ́ ti wá, ogun lónìí, ogun lọ́la ni wọ́n ń bá káàkiri. Ogun ń kó wọn, ogun ń lé wọn, àwọn náà fogun kó èèyàn, wọ́n fogun lé àwọn èèyàn. So kò sí pé lágbájá ni olórí ọba ilẹ̀ Yorùbá àbí tàmẹ̀dùn lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní 1903, ńgbà tí Olúbùṣe Adélẹ́kàn Olúbùṣe àkọ́kọ́, táwọn òyìnbó wá gbé ńlẹ̀ Ifẹ̀ pé ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ láàrin Ẹlẹ́pẹ̀ àti Àkárìgbò Rẹ́mọ lọ́dún náà lọ́hùn-ún, because àwọn èèyàn máa ń rò pé Ẹlẹ́pẹ̀ ni, kì í sí Ẹ̀pẹ́ tí Èkó. Ẹ̀pẹ́ tán sọ yìí, agbègbè Rẹ́mọ náà ló wà, tòsí Ṣàgámù ló wà, ìlú ní láàyè ọ̀tọ̀. Òun náà wá fẹ́ dádé, Àkárìgbò Rẹ́mọ wá ní òlé dádé. Ọ̀rọ̀ yẹn wá dìjà, wọ́n kọ́rọ̀ lọ́dọ̀ èbó tó jẹ́ gómìnà eléyìí, wá ránṣẹ́ lọ sí àwọn wo ń bo ni kálukú ti ṣẹ̀ wá. Rẹ́mọ ní Ifẹ̀ làwọn ti wá. Ọ̀dà o, ọ̀rọ̀ tí ń bẹ́ẹ̀lẹ̀ ìta ni ó parí ẹ̀.
Gẹ́gẹ́ bí àlàyé àtàrọ́bá tá a bá ń lẹ̀, wọ́n ní wọ́n dé ọ̀dọ̀ Aláàfin tó wà lórí oyè lọ́dún náà. Aláàfin ó jẹ́ oyè wọn wípé bóyá Aláàfin bá wọn dá sí i, kò yanjú. Ok, làláàfin wá sọ wípé òun ò tọrọ ẹ̀ yanjú o, tó bá fẹ́ kó yanjú kan lọ sọ́dọ̀ bàbá òun nílé Ifẹ̀. Ìbò wálé Ifẹ̀ lọ́dún náà lọ́hùn-ún. Wọ́n sọ fẹ́ Adélẹ́kùn Olúbùṣe pé wọ́n fẹ́ rí lẹ́kọ̀ọ́, ó lóun yìí jáde, Ọ̀ọ̀ni kì í jáde. Bó ń bá wá fẹ́ jáde o, wọ́n pa màlúù 100, torí gbogbo odò tó ń bá ti ń kọjá lòun máa ta ẹ̀jẹ̀ lẹ̀. Àkọ́kọ́ nìyẹn. Èèbó sì gbọ́dọ̀ gbé mọ́tò wá, ó gbọ́dọ̀ gbé mọ́tò ránṣẹ́ tí yóò gbé òun débi tóun ó ti wọkọ̀ ojú irin lọ sẹ́kọ̀ọ́. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ lè bó ṣe ṣe ńgbà tó débẹ̀, bó establish ẹ̀ completely, toró lákọọ́lẹ̀ gbogbo àwọn ọba aládé, gbogbo àwọn tó wà níbẹ̀, gbogbo wọn give comment wọn, gbogbo ẹ̀ ni mo establish nínú production mi sẹ́yìn. So èbó jẹ́ kó èbó béèrè lọ́wọ́ ẹ̀. Ọọ̀ni ìgbà náà sọ wípé Àkárìgbò ló gbádé kúrò nífẹ̀ẹ́, pé bí Àkárìgbò bá mọ bíntín, olórí rẹ̀ mọ ni, pé ẹlẹ́pẹ̀ òun ò tí ì gbọ́dọ̀ dádé. Are you getting me?
Àgbọ́yé.
Ìgbà ọdún náà la wá gbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń dádé ni wọ́n ní ẹ̀tọ́ tí wọ́n mú wálé Ifẹ̀ tán bá fẹ́ dádé nígbà yẹn. Nínú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ńbẹ̀ ní 1903, Aláké ìgbà náà ó sọ fún èbó wípé ìgbàkigbà tó Ọọ̀ni bá fẹ́ kúrò lẹ́kọ̀ọ́, ó send telegram sí kọjá kó wọ́n mọ̀ o, òun fẹ́ pàdé Ọọ̀ni lẹ́yìn odi ìlú, bóyá o máa wá pàdé ẹ̀ ní Ṣàgámù tàbí ibìkan, òun sáfẹ́ pàdé ẹ̀ at the back of the wall of Abẹ́òkúta. Are you getting me? So Ó túmọ̀ sí bí agbára Ọọ̀ni ṣe mọ.
Àgbọ́yé.
Now, lọ́dún 1937 tí wọ́n bẹ̀rẹ̀ ìpàdé ìgbìmọ̀ lọ́balọ́ba, Ọ̀yọ́ ni wọ́n ti ṣàkọ́kọ́. Ọọ̀ni Adérẹ̀mí, Adésọjí Adérẹ̀mí ló preside. Ńgbà tí wọ́n ṣe lẹ́ẹ̀kejì, ọ̀rẹ́ àgbẹ̀ Ìbàdàn wọ́n ti ṣe, Ọọ̀ni ló preside. Wọ́n ṣe lẹ́ẹ̀kẹta ń fẹ̀, wọ́n lọ ṣe tìjẹ̀bú, wọ́n ṣe tẹ̀gbá kí wọ́n tó lọ ṣe ti Bẹ̀ẹ́ni, Ọọ̀ni ló preside lórí gbogbo ẹ̀. So gbogbo ilẹ̀ káàrọ̀ òjìrè ti gbà pé Ọọ̀ni ni bàbá àwọn. Ṣùgbọ́n lọ́dún 1950, bóyá 53 or 54, ṣáájú àsìkò yẹn, àwọn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ pẹ̀lú àwọn Rọ́síjì, pẹ̀lú àwọn èèyàn kan, wọ́n dá ẹgbẹ́ ọmọ Oòduà sílẹ̀ ní United Kingdom ní London. Now, Ọọ̀ni tí ọ̀hún Aláàfin Ọ̀yọ́, Ọba Adéníran Adéyẹmí the Second ni wọ́n fi ṣe bàbá ẹgbẹ́ wọn, life patron. Are you getting me? Iná fi ṣe bàbá ẹgbẹ́ wọn, life patron. But ìgbà tán fẹ́ pick orúkọ Oòduà, ẹgbẹ́ ọmọ Oòduà ni wọ́n pè é lélẹ̀, tó túmọ̀ sí pé wọ́n mọ̀ wípé Ilé Ifẹ̀ làwọn ti wá. Are you getting me? Okay, now, ìjà òṣèlú ló ṣẹlẹ̀ láàrin wọn tán fi depose Ọba Adéníran nígbà yẹn. Kí lòṣèlú tó ṣẹlẹ̀ ni pé bàbá ò ṣe ẹgbẹ́ àwọn Awólọ́wọ̀ tí wọ́n fi wọ́n ṣe patron. NCNC ni Ọba Adéníran ṣe. Wọ́n ṣe lásán, kì í sọ̀rọ̀ tó bò, kì í sọ̀rọ̀ téèyàn lè fi sábẹ́ àwọn sọ tàbí téèyàn lè pẹ́ sọ. Bàbá tó máa ń campaign, kó dìde ọba jáde campaign fẹ́gbẹ́ míì tako ẹgbẹ́ àwọn ọmọ tiẹ̀. Ìyẹn ló bí àwọn Awólọ́wọ̀ nú. Ọ̀nà wo náà fẹ́ gbà yọ wọn mọ̀, kó tó di pé ọ̀rọ̀ ṣẹlẹ̀ láàrin Bọ̀dé Thomas àti Aláàfin Ọ̀yọ́ ọ̀gbà náà, tó di pé ipò tí Aláàfin wà gẹ́gẹ́ bí alága àgbìmọ̀ lọ́balọ́ba ní Ọ̀yọ́ province, àwọn Awólọ́wọ̀ gbà kúrò lọ́wọ́ wọn, wọ́n gbé fún Bọ̀dé Thomas. Ọmọ èké sì ni Bọ̀dé, bóyá less than 30 years ńgbà náà, tàbí kó ra lé 30 years díẹ̀. So Bọ̀dé Thomas wàjọ pàdé, gbogbo àwọn ọba dìde fún gẹ́gẹ́ bí àṣà, but Aláàfin ò dìde. Bọ́ bá jèmi ń Bọ̀dé, mi ò ní ṣẹ̀ṣẹ̀ sọ pé káláàfin ó dìde, torí mo mọ̀ wípé nǹkan bẹ́ ńlẹ̀, ìjà ń bẹ́ ńlẹ̀. Gẹ́gẹ́ bí tí a gbọ́ tákọ̀ọ́lẹ̀ fi lẹ̀, Bọ̀dé Thomas wá sọ wípé, "Bàbá, ńgbà tí gbogbo èèyàn dìde, ẹ rí mi pé mo wọlé, kí ló dé tẹ̀yin ò dìde?" Wọ́n ní àsìmbẹ̀. Wọ́n ní bàbá Aláàfin Adéníran sọ wípé, "Ṣé mi ló ń gbó mọ́ bí ajá báwọn? Ẹ̀ tó bá rí bẹ́ẹ̀ mọ́ gbó bẹ́ẹ̀ lọ." Wọ́n jẹ́ ó yé wa pé Bọ̀dé Thomas gbókù ni. So ọ̀rẹ́ mi Ààrẹ Òpìtàn tó lóun Ààrẹ Òpìtàn, ó sọ side story tiẹ̀ nípa ọ̀rọ̀ Bọ̀dé Thomas nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe pẹ̀lẹ́ nìkan. Ó jẹ́ ó yé wa wípé ẹ nígbà yẹn gan, àwọn èèyàn gan fẹ́ sọ wípé bóyá mọ́gùn ni ó pa Bọ̀dé Thomas.
So can you just imagine that? Now, nígbà yẹn, àwọn Awólọ́wọ̀ wá depose, wọ́n lé ọba Adéníran kúrò lórí ipò. Bàbá kọ́ lọ sí exile lẹ́kọ̀ọ́. Later wọ́n parí exile wọn sí Iléṣà. Iléṣà ni wọ́n ti sùn pẹ̀lú àwọn bàbá wọn. So oró yẹn wà nínú bàbá wa Adéyẹmí the Third. Àwọn ni wọ́n kọ́kọ́ jìjà àgbà pẹ̀lú Ọ̀ọ̀ni rí. Kí ló dẹ̀ fà á? Ńgbà tí wọ́n dé gẹ́gẹ́ bí ọmọdé, ọba Adésọjí Adérẹ̀mí ti dàgbà, ṣùgbọ́n àlàkalẹ̀ ti wà ńlẹ̀ ńpẹ́ níkẹ́ni tó bá ti jẹ Aláàfin, ipò gbákejì ní yọ wà sọ́ọ̀ni. Tó ìjẹ́ pé immediately tí ọba Adéyẹmí Lámìdí jẹ Aláàfin, wọ́n ti fi wọ́n sípò gbákejì Ọ̀ọ̀ni already. Bàbá Adésọjí Adérẹ̀mí ti dàgbà àti lọ sípàdé Ọ̀yá mọ́, ló fi di pé lásìkò gbà yẹn, mo gbọ́ àrọ́bàtàn to the extent pé gbogbo nǹkan tó bá rọ̀ mọ́wó bẹ́ẹ̀, nìkan fẹ́ joyè, nìkan fẹ́ dádé, tí wọ́n bá san sílé ìgbìmọ̀, Aláàfin àtàwọn ọba kan náà máa gbé wá sílé Ifẹ̀ wá bá bàbá Adésọjí Adérẹ̀mí. Nígbà tá Adésọjí Adérẹ̀mí ò lè lọ sóde mọ́, wọ́n máa fọkàn sí pọ́ yẹ kí bàbá ó pín owó yẹn fáwọn sẹ́yìn pé kò sí báńkì, cash náà máa gbé wá. Tí bàbá bá wọlé, wọ́n máa expect pé kí bàbá ó fáwọn. Tí bàbá bá jáde, tó bá tún bá wọn ta pé ẹ tún dúró ni, ó yẹ ká ẹ tí wọn lọ gbà, àwọn tó mọ fẹsẹ̀ rálẹ̀ pé bàbá, owó tá a gbé wá náà ni tèmi nu, tó bá dàsìkò tí ẹ̀yin náà mọ gba tọ̀dọ̀ yín. Gẹ́gẹ́ bí àwọn tó súnmọ́ bàbá, tó súnmọ́ àwọn méjèèjì bọ́n ṣe sọ fún wa ńgbà yẹn. So now, ńgbà tí bàbá wà lè wá mọ́, wọ́n fi bàbá wa Adéyẹmí ṣe acting chairman. Later wọ́n act gẹ́gẹ́ bí chairman. Ṣe mọ̀ pé ńgbà tí bàbá Adésọjí Adérẹ̀mí ti kú, immediately kọ́ ni wọ́n jẹ Ọ̀ọ̀ni míì. Gbogbo period yẹn tán fi máa jẹ Ọ̀ọ̀ni míì ní ọba Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta ni wọ́n ti ń dúró gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀. Láti ìgbà náà dẹ̀ ni wọ́n ti ń sáré. Document wà nílẹ̀ fáwọn yẹn, àwọn àkọọ́lẹ̀ wà nílẹ̀ fáwọn yẹn tó back ẹ̀ up. Àwọn tán ń pe gómìnà lójú wọn, wọ́n pe oríṣiríṣi gómìnà tó wà ń gbà yẹn pé kí wọ́n sọ àwọn di permanent chairman. Àwọn gómìnà yẹn ní no, ipò Ọ̀ọ̀ni ni. Láàrin 1979 sí 1983, láàrin 1979 sí 1980, before 79 1980 tí wọ́n máa padà jẹ Ọ̀ọ̀ni, ọba Okùn Adé Síjúadé, bàbá Aláàfin tó ń kọ lẹ́tà sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ńgbà náà, olóyè Ajíbọ́lá Ìgè. Ajíbọ́lá Ìgè ó deny blatantly, ó ní no. Ọjọ́ tí wọ́n gbé ọ̀pá àṣẹ fún Ọọ̀ni tilé Ifẹ̀ náà ni wọ́n sọ náà pè ní alága ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́. Gbogbo àwọn yẹn ò dùn mọ́ bàbá wa Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta nù, to the extent pé àwọn náà wá bẹ̀rẹ̀ nǹkan pè ní rebel. Wọ́n láti máa kùn sáwọn ọba kan létí, like Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, like Olúbàdàn, like bàbá Wọ́wá Ọbọ̀kún, pé kí wọ́n join àwọn. Wọ́n pọ̀ Ọ̀ràngún lá, Ọ̀ràngún lá ọgbà. So pé kán join àwọn ipò yìí, ó yẹ káwọn jọ máa rotate ẹ̀ ni. So gbogbo wọn gbàǹgbà yẹn lóòótọ́ pé ah, n tó tọ́ sí táyé ọtọ́ sí Kẹ́hìndé náà, ẹ̀já máa rotate ẹ̀. Ṣùgbọ́n wá pẹ́ tí ọgbà kúrò lọ́wọ́ Ọ̀ọ̀ni kò ṣeé ṣe kó tó wá dàsìkò Olóyèdè Àṣàníkẹ́ tí wọ́n ti dìtẹ̀ kó tó dé, that is Aláàfin. No, before then, ńgbà tí wọ́n wá pín, kó tó di pọ́n pín ìpínlẹ̀ Ọ̀ṣun kúrò lára Ọ̀yọ́ ni o, Old Ọ̀yọ́ State ẹni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ o. Ọ̀nà wo ni wọ́n fi wá lé Ọ̀ọ̀ni kúrò nípàdé? Bàbá Olóyèdè Àṣàǹkẹ́ ju gbogbo wọn lọ lọ́jọ́ orí. Ọ̀ọ̀ni lálága ìgbìmọ̀ kọ́ọ̀ni ó tó dé, bàbá Olóyèdè Àṣàǹkẹ́ ti lọ jókòó sórí àga tó yẹ kọ́ọ̀ni ó jókòó sí, gẹ́gẹ́ bí ọmọ bàbá Olóyèdè Àṣàǹkẹ́ gangan fúnra lára ẹ̀ ṣe sọ. Àwọn tó sojú wọn pé bàbá ò bàbá wá sùn, wọ́n wá ṣe bí ẹni tó ń sùn, ṣùgbọ́n wọn ò sùn. Ọ̀ọ̀ni dé orí àga ẹ̀ ló bọ́ Olóyèdè Àṣàǹkẹ́, ó wá ń lọ, ó ń bọ̀, ó ń lọ, ó ń bọ̀. Bàbá Olóyèdè kan yájú ni pé, "Síjú Adé, kí ló dé tó ń lọ tó ń bọ̀ yìí? Wábì kan jókòó sí ń bẹ̀ o." So Ọbọ̀kún Adé Síjú Adé láti bínú jáde. Láti ìgbà náà ni ọ̀lọ́ pàdé mọ́, kó tó wá di pé wọ́n yọ ìpínlẹ̀ Ọ̀ṣun kúrò lára ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìmídélè tán yọ ìpínlẹ̀ Ọ̀ṣun kúrò lára ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọwá Ọbọ̀kún ti juwọ́lẹ̀ pé òun ò lè máa bọ́ọ̀ ní jìjàgbà, kálukú gba kádàrá. Ọ̀ṣun yan Ọ̀ọ̀ni gẹ́gẹ́ bí permanent president fúnra wọn.
Now, Ọ̀yọ́, àwọn tí wọ́n ti jọ sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, that is Aláàfin àti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, pé ọ̀dà o, ẹ̀ńtà Aláàfin lé àti lé lọ o, ntá sọ́ngbà náà ká máa ṣe báyìí. Aláàfin ò wá fẹ́ gbà mọ́. Aláàfin agree pẹ̀lú Olúbàdàn pé òun ò lè agree pẹ̀lú Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Now, ìyẹn tó wá dìjà láàrin wọn kó tó di pé àwọn olóṣèlú bá wọn dá sí ẹ sọ pé ká máa rotate láàrin wọn. Olúbàdàn ló kọ́kọ́ ṣe, Aláàfin ṣe, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ṣe, ṣùgbọ́n kò parí tiẹ̀. Ṣọ̀ún lọ sí Mọ́kà, kó tó dé wọ́n ti nullify ẹ̀. Ìtàn yẹn náà ń bẹ ńlẹ̀ fresh tí mo fẹ́ sọ. Are you getting me? So orí bàbá wa Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta ni wàhálà yìí ti bẹ̀rẹ̀ títí dì sìn.
Ó dà, ẹ ṣeun fún gbogbo àwọn àlàyé àtàárọ̀ yìí. Ẹ ní kúkúrú, mo ti gbà yín lákòókò tó pọ̀. Ìbéèrè pọ̀ o, tó bá jẹ́ kí n máa béèrè lọ, ṣùgbọ́n a fẹ́ sẹnuró díẹ̀ bọ̀. Máa fẹ́ béèrè ìbéèrè lè pé ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe ní kékeré díẹ̀. Ìbéèrè yẹn ni pé Professor Tóyìn Fálọlá, kò sẹ́ni tí ò mọ bàbá. Wọ́n ń kọ ìtàn, wọ́n ń kọ oríṣi àwọn ìwé tó dẹ̀ jẹ́ pé ó ṣàǹfààní. Kí ni ẹ̀yin rí sí ìwé tí Professor Tóyìn Fálọlá, ọ̀jọ̀gbọ́n Tóyìn Fálọlá kọ?
Mi ò lè rí nǹkan kan sí i torí pé mi ì tí ì kàwé wọn rí. So láì kàwé wọn rí, tí n bá wá rètí wọn, ìkà ni mo fi ṣe. Mi ì tí ì kàwé wọn rí rárá. Mo sọ lórí program mi lánàá, àwọn èèyàn refer ẹ̀ sí mi pé, ah, kí n kàwé Tóyìn Fálọlá, kí n kàwé Tóyìn Fálọlá, but mi ì tí ì láǹfààní àti kà á because ilé tí mò ń jẹ lẹ́nu mi ì tí ì jẹ́ tán. Ọ̀pọ̀lọpọ̀ ìwé ló wà lẹ́fún mi tí mi ì tí ì ráyè kà gan.
Ó dà, bó bá jẹ́ bẹ́ẹ̀, ó dà, ẹ ṣeun. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ òtù òjìrè wa yìí, bí nǹkan bá ń rú, ó gbọ́dọ̀ lọ́nà àbáyọ tí ó fi tòrò. Kí wá lọ́nà àbáyọ? Ṣé ọ̀nà pé ká máa ṣàlàyé fáwọn èèyàn pé ojú òpó gangan rèé, kì í ṣe ojú òpó nù, òun lọ́nà àbáyọ ni, àbí ọ̀nà àbáyọ míì tún wà tó yẹ ká gbà tá a fi sọra wa dọ̀kan ṣoṣo?
Well, táwọn èèyàn kan máa ń sọ wípé ojú ọ̀nà rèé, kì í sojú ọ̀nà rèé, èmi ò sínú wọn. Ntẹ́mi ń sọ ni wípé ntẹ́mi bèsè lé lórí ni pé ntẹ́ ẹ sọ yìí báyìí kọ́ ló ṣe rí o. Mi ì sọ pé tọ̀dọ̀ mi gangan lójú ọ̀nà. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, nípa pé bọ́yá ọ̀nà àbáyọ wà, ọ̀nà àbáyọ wà, ọ̀nà àbáyọ méjì péré náà ni.
Ó yá.
Àkọ́kọ́, ká kúrò lórí èmi làgbà láàrin Ọ̀ọ̀ni àtàláàfin. Kálàfin ó gbà wípé tó bá jẹ́ pé lóòótọ́ Ilé Ifẹ̀ lórí ìrùn wa, ẹnikẹ́ni tó bá ti wà lórí àpèrè o, bàbá gbogbo wa ni. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, àwọn tí wọ́n ń pìtàn látọ̀yọ́ sórí ìtàkùn ayélujára kan stop ẹ̀ pátápátá, kan mọ̀ send nǹkan kan tó bá jọ mọ́ tó tako Ilé Ifẹ̀ tàbí tó promote Aláàfin. N tó bá promote Aláàfin, kó promote Aláàfin láàrin Ọ̀yọ́. Ìṣe tí yóò mú Aláàfin supersede ọba kan nílẹ̀ káàró òjìrè mọ́. So tán bá tètè gbà wípé Ọ̀yọ́ empire ti ṣubú, ó ti lọ, Ọ̀yọ́ Àtìbà la wà yìí. Ọ̀yọ́ Àtìbà tá a wá wà yìí, ayé technology ló bọ́ sí, ayé social media ló wà. Ibi tí agbára wà nísìnyí lórí social media, torí ní tá a bá drop nínú ilé ẹni, bá a bá ti ṣe èsì gbé sí orí ìtàkùn ayélujára, ó ti di ti gbogbo ayé, ó ti di ní tá a fẹ́ káwọn èèyàn wá pẹ̀kẹ́ lù, tàbí ẹ fẹ́ kán bu ẹnu àtẹ́ lù wá, tàbí ẹ fẹ́ kán gbóríyìn fún wa, tá a bá ti gbé lórí social media, ó ti dà bẹ́ẹ̀. So tán bá ti kọ́kọ́ jáwọ́ ńbẹ̀, torí tí wọ́n bá sọ ní múru wá jáde láti fèsì sí. Tí òǹgbìn ọba wá gbìn, kò sí ní tó nǹkan ó kà á. Táwọn ò bá ti sọ jáde, kò sí ní táwa fẹ́ sọ wípé kò rí bẹ́ẹ̀ o, ilé ò rí bẹ́ẹ̀, ilé ò rí bẹ́ẹ̀. Ogun àrọ̀ ni ó wálé oní kò yóò sinmi ogun lílọ. Ọ̀nà àbáyọ méjì tó wà náà.
Ó dà, ẹ ṣeun. Àmọ̀ràn wo lẹ lè fún àwọn èèyàn lápapọ̀ tó ń fẹ́ ìlọsíwájú fún ọmọ káàrọ̀ òjìrè?
Àmọ̀ràn tá mo lè fún wọn ó ní pé kí àwọn àgbààgbà òpìtàn àti arọ́kin tí wọ́n ṣẹ́kù nílẹ̀ káàárọ̀ òjíire, kí wọ́n kóra wọn papọ̀, kí wọ́n ṣàtúnkọ ìtàn tó máa tọ́ka sí gbogbo wa gẹ́gẹ́ bí ọmọ ìyá kan. Ìdí ni pé ọ̀pọ̀lọpọ̀ ìtàn táwọn náà kọ, ọ̀pọ̀lọpọ̀ wọn ló wà bias o, ọ̀pọ̀lọpọ̀ wọn ló fi favour ìlú tàbí ẹni tí wọ́n súnmọ́. Mi ò tí ì fẹ́ sọ̀rọ̀ púpọ̀, ó dìgbà tí n bá kàwé Professor Tóyìn Fálọlá, because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń fẹ̀sùn kàn wọ́n wípé àwọn ìwé tí wọ́n kọ, wọ́n fi favour Ọ̀yọ́ torí relationship àwọn pẹ̀lú Aláàfin àná.
Mo ka ọ̀rọ̀ wọn lánàá lórí ètò níbi táwọn gangan sọ pé àwọn use máa Aláàfin àná tòdí ẹsẹ̀ pé tí ò bá yí Aláàfin àná, wọn máa ń béèrè lọ́wọ́ àwọn. Ntọ́ tán bá tí Aláàfin àná bá kọ̀wé, wọn ó gbé fáwọn káwọn bá wọn yẹ̀ wò. Àwọn súnmọ́ wọn, àwọn jọ máa ń gbára wọn nímọ̀ràn. Ó túmọ̀ sí pé kò sẹ́ni tí ó máa jẹun lọ́dọ̀ ẹni tí ó máa wá búyàn. Ìṣòro táwọn èèyàn ní nìyẹn, tán bá ń bá lágbára rìn, wọn lè bá wọn sòótọ́ ọ̀rọ̀. Ṣùgbọ́n èmi já, mo dá yàtọ̀ gédéǹgbé. Ó jẹ́ káwọn èèyàn máa wò mí pé ọmọ tó yàtọ̀ ni mí, because for my closeness with Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, mo rí pé àwọn èèyàn tó ń súnmọ́ Ìgbòho, àwọn èèyàn tó jẹ́ pé tí wọ́n jẹ ọ̀jẹ̀ wọn gbọ́n, wọn lè sòótọ́ ọ̀rọ̀. But èmi máa sòótọ́ ọ̀rọ̀. Bí ó bá kí mi, yóò kí mi; tí ó bá ní kí mi, kò ní kí mi. Bọ́lọ̀ ń ṣe dé mi nìyẹn, mi ò wọ́ rẹ̀ẹ́.
Gbogbo ọ̀rọ̀ lẹ ti sọ kalẹ̀ yìí. Bẹ́ẹ̀ sì ṣe sọ yìí, àwọn kan ó yìn yín láwo wípé
Àwọn kan ó sì ṣépè.
Àwọn Yí ó kọ yín padà torí oríṣiríṣi là ń rí ní comment section.
kan ó sì ṣépè.
Tó bá tiẹ̀ yí orúkọ yín padà tán, pè yín lóríṣiríṣi orúkọ tí wọ́n máa ń pè yín yẹn, báwo ló ṣe máa ń rí lára yín tẹ́ bá ka comment section tẹ́ wá rírú ẹ̀?
Ọ̀nà méjì ló pín sí. Ọ̀nà àkọ́kọ́ ni pé mo máa ń rẹ́rìn-ín, because kí n tó wáyé social media pàápàá rárá rárá, as a philosopher, mo ti fojú inú wò ẹnikẹ́ni tó bá ń fẹ́ ká yé òyìn òun kò ní kò lójú kan. Ìwọ tó bá fẹ́ sọ̀rọ̀ lórí ìtàkùn ayélujára, wọn ó bu ọ, wọn ó kí ọ, wọn ó yìn ọ, wọn ó tàbùkù ẹ, wọn ó pẹ̀gàn ẹ. So mo ti wà prepare kí n tó wá. Gbogbo nǹkan tó máa ń sọ yẹn, mo máa ń rẹ́rìn ní àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé tí n bá ti sọ̀rọ̀ tó lé, mi ò kí ń wo comment.
Ẹ ní wo comment section?
Mi ò kí ń wò rárá rárá. Mi ì kà nǹkan táwọn èèyàn bá kọ. Mo mọ̀ pé mo ti sọkù sílùú, so mi ń wò ó. So ẹni tó bá ń comment tí ò da, ó kàn ń ṣe rẹ̀ ni. Ẹlẹ́ẹ̀kẹta ni pé tó bá ti comment nonsense, má delete ẹ kúrò ní platform mi. Òyìṣọ́ rẹ̀ mi mọ́nu ò dẹ̀ lè rí nǹkan tí mo máa ń ṣe mọ́ láéláé.
Kí ló dé tẹ wá fi ń ṣe bẹ́ẹ̀? Kí ló dé tẹ wá fi ń ṣe bẹ́ẹ̀, tẹ máa delete, tẹ máa tẹ́ni ò tún ní rí yín wò mọ́?
Torí pé mi ni mo ní platform mi, n tó wù mí ni mo ń sọ yẹn. Torí pé ò agree pẹ̀lú mi yẹn kò túmọ̀ sí pé kó bú mi tàbí kó ṣépè fún mi. O lè wé ìfẹ́ kó má wò ó.
Ẹ ṣé ìwà wò Ok, ẹ tẹ̀síwájú.
Tó bá sọ̀rọ̀ kan Tí wọ́n bá sọ̀rọ̀ kan nísìnyí tí ó bá mi lára mu, the only thing tí mo lè ṣe ni pé kí n jáde kúrò lórí platform ẹ̀. N tí màá bá fi ṣépè fún ọ tàbí tí n fi máa bú ọ pé ah, n tí mo lè ṣe ni pé kí n pe ọ sí kọ̀rọ̀ gẹ́gẹ́ bí àbúrò mi: "Ah, ẹ̀ lóò tóbi àkíní tó ṣe yẹn, ó kù díẹ̀ káàtó o. Tó o bá fẹ́ gbà wá gbà, tó o bá nígbà ò ní gbà." Ṣùgbọ́n kí n wá ṣépè sí platform ẹ̀ bó ṣe máa rí fún ọ lélẹ̀ bí kan ní kó ṣe rí ọ fún ọ lélẹ̀, no. N tí mo lè ṣe ni pé, "Ah, nonsense lọ́mọ yẹn ṣe jàre, jẹ́ kí n jáde kúrò lórí platform ẹ̀." Kò jù bẹ́ẹ̀ lọ. Anybody lè jáde kúrò lórí platform mi. Àwọn èèyàn unfollow, àwọn èèyàn unsubscribe èèyàn. Ibi tí wọ́n ti tó tí wọ́n subscribe làwọn kan ti ń subscribe, ibi tó tí wọ́n follow làwọn kan ti ń follow. Ó túmọ̀ sí pé kò bá wọ lára mu nìyẹn, torí pé o kórìíra òótọ́. So mi ní problem pẹ̀lẹ́ nìkan kan, kò ní ipa kankan tí kò lé ayé mi. Ó tún máa ń ró mi lágbára sí i, máa ń kàn mí léegun sí ni.
Ṣé ẹ̀sìn máa wò pé irú ẹni tí kò ráyè rí ìkànnì yín yẹn mọ́, tó bá tún dọ̀la, ó tún lè padà tún nífẹ̀ẹ́ yín, ó tún máa fẹ́ ní tẹ́ ẹ tún sọ yẹn, ṣùgbọ́n tẹ́ bá ti ṣí ojú ẹ̀ kú, òkò mọ̀ tún ní rí mọ́?
No, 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 no. Ó ti túmọ̀ sí pé ọpọlọ onítọ̀hún ò gbé nǹkan tí mò ń sọ, torí mo nígbàgbọ́ pé tí n bá sọ nǹkan kan tàbí mo ṣe nǹkan kan tí ò dáa, kò túmọ̀ sí pé mi ò tí ì ṣe nǹkan kan tó dáa rí. Tó ń tàn bá jẹ́ èèyàn gidi tọ́jú ọmọlúwàbí, ó yẹ kọ́kọ́kọ́ wo eléyìí tí mo ṣe tó dáa ń kó wá ògbé ah, Awíkonko dẹ̀ fọ́nbù pẹ̀lẹ́lẹ́ o. Well, ọmọ wa náà ni, kò sí nǹkan tá a fẹ́ ṣe, kò síbi tá a fẹ́ tì sí, bóyá yóò tó sèmi tí yóò tún bá mi lára mu. Kì í ṣe pé ó yẹ kó máa ṣépè fún mi tàbí kó máa sọ nǹkan mi. Èmi ì ṣépè fún yẹn.
Ó dà, ẹ ṣeun, bàbá wa, ẹ̀gbọ́n wa, ọ̀gá wa nídìí iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ yìí, Àkàndọ̀rọ̀ Awíkonko. Ẹ bá wa kí gbogbo olólùfẹ́ yín jákèjádò àgbáyé, kẹ́ ẹ sì máa sọ pé ó dìgbà ná lórí ètò fún tàsìkò yìí.
Gbogbo ọmọ káàró òjìrè ni mo máa ké pé ẹ kú etí gbọ́, ẹ dẹ̀ kú ojú ìwòran, ojú yín ò ní fọ́, etí yín ò ní di lágbára Ọlọ́run. Àtẹ̀yin tẹ́ wà nílé, àtẹ̀yin tẹ́ sí nílé, ayọ̀ àti ìdùnnú kò fi lè yín ṣe bùgbé. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Bẹ́ńbẹ́yẹkẹ tí mo gbà á.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ rere míre.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́, Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ìfìrósọ̀rọ̀ ni.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ìfìrósọ̀rọ̀.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́, adùn nígbẹ̀yìn ewúro, adùn ọgbẹ̀yìn ọ̀rọ̀ yín. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Àkàndá ọ̀rọ̀ Awíkonko, ẹ̀ ní mọ̀ nira lágbára Ọlọ́run. God bless you all. Ẹ ṣé pọ̀.
Ẹ ṣeun o, Àkàndá ọ̀rọ̀ Awíkonko, fún àsìkò tẹ fún wa láàrin ọ̀pọ̀ àsìkò tí ò sí rẹpẹtẹ. Ẹ ṣeun ṣeun.
Ọlọ́run lọ́la àgọ́.
Ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, kò ní jù báyìí fún ti dédé àsìkò yìí. Tóbi Fásùgbà yín náà rèé, Tóbi Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wo lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Èrò yín, ẹ jẹ́ àmọ́ lójú òpó ìfi èrò ẹni hàn sí. Ẹ sì wá wò ó, ẹ má sọ̀rọ̀ àlùfàǹsá, kò lérè nínú.
Ṣùgbọ́n ẹ lè sọ èrò tiyín, ó ṣe pàtàkì, ó sì máa nítẹ̀wọ́gbà. Ẹ máa pín, kẹ́ ẹ máa wò ó, kẹ́ ẹ máa pín lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Àwọn ohun tá à ń gbọ́, àwọn ohun tí èèyàn ń rí, ó máa ń ní í ṣe, ó dẹ̀ máa ń nípa nínú ìgbésí ayé àwọ̀ ẹ̀dá èèyàn. Ó máa ń bọ́ sínú ọpọlọ lọ́hùn-ún láti ṣiṣẹ́, tó túmọ̀ sí pé ohun tá a bá rí, ohun tá a bá gbọ́, ohun tá a ń wò, ó ní iṣẹ́ tó ń ṣe nínú ayé ẹ̀dá. Béèyàn bá gbọ́ orin míì, á jẹ́ orin àdúrà. Kódà ẹlòmíì ò lè gbàdúrà, ṣùgbọ́n tó bá ń kọ àwọn orin àdúrà tàbí tó ń gbọ́ àwọn orin àdúrà, ó lè ti bẹ̀rí ìdáhùn tó ń béèrè fún. Òun ló mú k'Àlàní Nightingale ṣe kinní kan. Orin wọn tí wọ́n pè ní Agbára Kọ́, ó ní àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ kan nínú eléyìí tó jẹ́ pé bó ṣe jẹ́ pé ó ṣòro fún ọ̀pọ̀lọpọ̀ láti gbàdúrà, ó ṣòro fẹ́lòmíì láti sọ ohun tó dáa sínú ayé ara ẹ̀. Orin yẹn gan bẹ́ẹ̀ bá ń kọ ẹ̀, máńgẹ́lì tó ń kọjá, ó lè tibẹ̀ wá ṣẹ sínú ayé yín. Mi máa ń gbọ́ nínú mọ́tò, lórí ìrìn, ibikíbi tí n bá wà ni mo ti ń gbọ́ orin náà. Ẹ gbìyànjú láti lọ gbọ́ orin Àlàní Nightingale. Gbogbo social media handle wọn, Àlàní Nightingale lẹ́ẹ̀tẹ̀. Ẹ subscribe, ẹ like, ẹ kẹ́ comment, kẹ́ dẹ̀ share ẹ. Ẹ ṣeun.
Ẹ̀yin èèyàn wa nílé lóko, orúkọ mi ni Tóyọ̀sí Adésànyà, òṣèré orí ìtàgé ni mí. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ẹ máa wò ó, ó ta lẹ́nu. Kí lẹ̀ ń fẹ́ tẹ̀ bá ń bẹ̀? Ṣé current affairs ni, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ìgbàlódé, bí gbogbo nǹkan ṣe ń lọ sí, àṣà àti ìṣe, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV ni mo endorse ẹ̀.